Ìdọ̀bálẹ̀, ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ra.
DJ Babs J.
Bàbá.
Apá bo ní ká gbà wọlé?
Apá ibi tó bá ti wù yín, ẹ gbà wọlé o. Ọwọ́ tá a wà yìí, apá ibi tó bá ti wù yín ní kẹ́ Ibi tó bá ti wù yín báyìí ní kẹ́ gbà wọlé.
DJ Babs J, apá bo ní ká gbà wọlé lórí ètò báyìí?
Mi ò lè sọ pé bí báyìí ní kẹ́ gbà wọlé.
Aṣọ lánàá lóyún orí ètò pé níwọ̀n ìgbà tá a bá ti ń bọ́ sórí afẹ́fẹ́, tí Ọlọ́run bá ti ń fún wa láǹfààní tá a ti wà lórí afẹ́fẹ́, a mọ̀ kí àwọn èèyàn wa pátápátá
Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn wa.
Wípé kí a máa dúpẹ́ lọ́wọ́ wọn ní gbogbo ìgbà báàgì ẹ̀, wípé ká máa dúpẹ́ lọ́wọ́ wọn ní gbogbo ìgbà látàrí pé àti ní pé oore tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe fún wa láti bẹ̀rẹ̀ ọdún yìí.
Ọdún yìí, bẹ́ẹ̀ni.
Pé ká kọ́kọ́ fi yẹn dúpẹ́ so kó tó dípẹ́ àti ẹ̀ kọ́kọ́ sọ kankan látọ̀dọ̀ yín, DJ Babs J, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ tàpá bẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni. A fi àsìkò yìí.
Àti àyìn ní kẹ́kẹ́ ara lè kàkà
Mi kí ara lè. A fi mínítì yìí, a fi sẹ́kọ̀nsì yìí, a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa. Gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ò fi ìgbà kọ̀ọ̀kan fi wálẹ̀, tó jẹ́ pé gbogbo ìgbà ọ̀rọ̀ wa mọ̀múláyà wọn. Torí pé wọ́n gbọ́ ẹjọ́, wọ́n gbé ẹjọ́ tiwọn, wọ́n gbé ṣòro tiwọn, wọ́n gbé wàhálà tiwọn, wọ́n gbé sílẹ̀, wọ́n ń gbọ́ tẹni ẹlẹ́ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ ṣẹ́dẹ̀ mọ̀, àwọn tí wọ́n gbé tiwọn lẹ̀ yẹn, Ọlọ́run ọba ló ń bá wọn gbé tiwọn.
Ló ń bá wọn gbé tiwọn.
A wá dúpẹ́ lọ́wọ́ wọn wípé n tí wọ́n rí lára wa tí wọ́n fi ń nífẹ̀ẹ́ wa kò, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò dínkù, torí tá bá ní pé ẹ kọ́ máa nífẹ̀ẹ́ wa lọ, kò sígbà tá a máa rìn torí òní mi Ẹ a lè ṣe ní tó máa dùn wọ́n, àmọ́ wọn ò wá kí n wo ohun tó a ṣe yẹn tá a ṣe tó dùn wọ́n yẹn, wọn ò kí ń fi ibi wá.
torí òkè mi. Wọ́n ro tọ́lọ́ mọ́ wa lára.
Wọ́n ro tọ́lá Ọlọ́run mọ́ wa lára ni. Bó ṣe wá ń ro tọ́lá Ọlọ́run mọ́ wa lára ní gbogbo ìgbà, Ọlọ́run á máa ro títí ọmọ ẹ̀ kan ṣoṣo tó jẹ́ Jésù Kristi, á máa ro mọ́ tiwọn náà lára. Gbogbo ohun táwọn náà bá fẹ́ nílé ayé tiwọn náà pátápátá, Ọlọ́run á máa bá wọn bí àbùkátà wọn ní gbogbo ibikíbi tó bá wà.
Látàpá bí èmi náà fi àkókò yìí, èmi náà ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá o, wípé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa, àti pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n máa ń gbọ̀nwọ́ sí wa ní gbogbo ìgbà, pé owó lunch, owó breakfast, owó ilé, owó gbọ́, owó àwo láti bẹ̀rẹ̀ ọdún títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí. Àti ní àmọ̀fà àkókò ìdúpẹ́ títí tọdún yóò fi parí ni. Adúpẹ́ o, àmọ́ lóore lágbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa lẹ́yìn kọ̀ọ̀kan.
Àmín o. Lágbára Ọlọ́run.
Látàpá bí DJ Babs J, akópalẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn.
DJ Babs J, akópalẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn.
Mo rí pé òun yẹn ń lọ sókè sí.
Ọkàn mi balẹ̀ ni.
DJ Babs J, akópalẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn.
Ẹ lọ́kàn yín balẹ̀ sí.
Ọkàn mi balẹ̀.
Látàrí tàtà náà bí.
Tàtànà tún kọ́, tàtànà òtọ́ tànà tèmi òtó tèmi ni. Ah. Nítorí ọkàn mi balẹ̀ nítorí pé àwọn ọmọ mi wà kan mi ní dárúkọ.
Ẹ mọ̀ pé ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe ń sọ pọ́kàn yín balẹ̀, ẹ wá mọ́kàn mi balẹ̀ báyìí.
Àwọn ọmọ mi wà kan.
Torí mo bá mo ṣe ní àákópalẹ̀mọ́ ọdún, ẹ sọ pé a ṣe náà ni.
Àwọn ọmọ mi wà sẹ́rí, àwọn ìyá dáadáa la ní, àwọn bàbá gidi la ní.
Ṣé kìí ṣe pé yèyé ọ̀kẹ́ta ti sọ̀rọ̀ tọ́kì?
Ooo.
Èmi ti di tán mú o.
Ebi gògògóńgò bí ẹ̀yìn ọrùn lèmi dì mú, gògògóńgò mọ́ bí ọrùn lèmi dì mú. Ọkàn mi balẹ̀ torí pé àwọn ìyá dáadáa, àwọn ìyá tó jẹ́ wípé a fi ń gbàdúrà ìyá, àwọn èèyàn mẹ̀sọ̀ tó jẹ́ wípé ẹ̀ ayé inú mi kàn ń dùn ní ọdún yìí ti ṣe. Dábàá ń gbọ́ ọdún yìí àtúrà kò ní lè kókó mọ́, kò síbi kankan tó fẹ́ gbà lè kókó, kò lé ẹni Wọ́n ti dáwọ́ lé ó ti yọrí ọ̀rẹ́ di.
Òtí àdáwọlé. ayọ̀ Òtí àbèrè.
Tọ́ bá ń sọ pé ọdún ti set, àwa gangan ọdún set.
Olúwa yóò ṣe. Ọdún yìí á ti ra.
Lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ ní disappoint oṣù ọ̀pá.
Disappoint yẹn kò jọ.
Kò tẹ̀ sínú ọ̀rọ̀ tiwọn.
Lẹ́ẹ̀kan sí, a kú palẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn.
Ẹ̀mí àtayọ̀ la fi ṣe.
Àmín.
Ṣé ẹ ti ra aṣọ ọdún?
Ẹ ṣẹ́rí taṣọ ọdún yẹn.
Ṣé ẹ ti ra bàtà ọdún?
Kò sígbà tí a lè ra yẹn, àmọ́ tá a bá ti rí nǹkan ẹ̀bù ẹnu.
Tẹnu ti ń dún yànmù.
Tẹ́nu ń dún yànmùyànmù. Ẹ gbàgbọ́ àwọn aṣọ tá a nílé ò tí ì gbò.
Ẹ bó wá ní ẹbí tá a parí ọ̀rọ̀ sí lánàá. Ńgbà tẹ́ ẹ délé, ṣé wọ́n á padà dáná oúnjẹ fún yín?
Ah, wọ́n dáná oúnjẹ.
Wọ́n dáná.
Wọ́n dá, wọ́n dá.
Ṣé ìṣe wọn dáná bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ah, irọ́, wọn dáná bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń jẹ́ lánàá náà lè jẹ́?
Wọ́n dáná. Bá a ṣe ń jẹ́ náà ni. Bá a ṣe ń jẹ́ náà ni.
Torí pé ńgbà tá a bẹ̀rẹ̀ tó, àwọn ọmọ mi wa kan náà bẹ̀bẹ̀ wípé a pé kí wọ́n fowó wọnú kan dáná fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ṣe ẹ pẹ́ jẹun?
Èmi ìpẹ́ jẹun. Àwọn òfin wọn ò fi pa mí. Bá a ṣe délé báyìí lọ ti gbómi ẹ.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé tó náà ni kí ẹ máa fi àwọn orúkọ yín ránṣẹ́ ò, torí pé tá a bá ti kúrò ní abala ìpolówó ọjà, á mọ̀ kí wa lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Inú mi, ọkàn mi ti balẹ̀ báyìí pé bá a ṣe sọ náà lórí.
Bẹ́ẹ̀ bá a ṣe sọ lórí.
Kẹ́ wá máa wo, mo sì pé wọ́n lẹ́ẹ̀mẹ́ta tí mo bẹ̀ wọ́n o pé ká fún inú ẹ wá jẹun tán, ẹ tí ẹ pè mí pé àyè ẹ ṣe ẹ kó àgbàlẹ̀ mi o.
Mo pè yín o, network ò lọ ni o. Mo kí, mo pè yín o, mo pè yín o.
Network lọ. Ṣẹ̀bẹ̀ pé nínú ètò àkọ́kọ́, nígbà tá Aláàjì sọ wípé mọ́mí wa kan náà ń jẹ chewing gum, ẹni pé kí wọ́n ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni. Kọ́ fún yín l'evidence, kọ́ fún yín l'evidence.
Nígbà tẹ́ wá lẹ́ pè mí tí network lọ.
Ṣé kí n Ṣé kí n pè yín wò?
Àyìn ẹ mọ́ kí n ṣe mọ́ pè mí wò nísìn. Nígbà ìgbà tẹ́ lẹ́ pè mí tí network lọ.
Ṣé n fi hàn yín?
Ìgbà tẹ́ lẹ́ pè mí tí network lọ.
Ṣé kí n fi hàn yín?
Ẹ sì lẹ́ pè mí, network mi ò lọ. DJ Babs, ẹ já mọ́ ṣe dáadáa o.
À ń ṣe dáadáa, à ń ṣe.
Torí dáadáa tèmi ṣe, mo fi nìkan fún yín lóúnjẹ o, ẹ wá sí dáadáa bẹ́tẹ̀ ẹ pè mí.
Ìgbà tí bífù nǹkan, ibi tó le dé, ibi tó le dé tí kókó máa dàbí ìgbà tí
Mo ní pé ẹ yóò tẹ́lẹ̀ sùn.
Kí ó bá dàbí ìgbà tí ẹ pé mo ṣèkà, mo ń fi oúnjẹ yan yín lójú, mo fẹ́ ya oúnjẹ yẹn báyìí kí n send ẹ̀ sí yín.
Látàrí Látàrí oore tí mo ṣe.
Ẹ̀yin náà máa jẹ tí yín o. Bọ̀ mo wò pé ẹ lè máa dé yín mọ́ fóònù àbí kẹ́ ni mo wò pé bí mi ṣe bí nọ́mbà àwọn ò ṣe lọ yẹn, jẹ́ fi wọ́n lẹ̀, ó bá dọ̀la a máa dúpẹ́.
Kó tó di pa àmọ́ kí àwọn èèyàn, wọ́n mọ̀ sọ pé ẹ̀ sùúrù la fi ń ṣe ọkọ obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọkùnrin kan ló máa fi sùúrù ṣe ni?
Ìyàwó náà fi sùúrù ṣe.
Àbí obìnrin? Àwọn obìnrin gan ló yẹ kán ní sùúrù jù.
Àwọn ní sùúrù wọn láti pọ̀ jù.
Torí pé àwa là ń jáde, àwa là ń ṣiṣẹ́ lọ, àwa là ń forí la gbogbo ẹ̀. Ó dáa kó dáa, àwa náà láti wálé pé àtúgbọ́dọ̀ mọ̀ ká wálé.
Torí àwọn olóyè kan máa ní sùúrù fún wa torí pé wọn ò mọ tá a bá pàdé gbòòrò wọn oríṣiríṣi.
So àwọn olóyè kan máa ní sùúrù fún wa. Kò yé wọn.
Orí tó gbági, orí tó gbọ́pẹ̀, tó yẹ pé orí òun ò fọ́.
Àwa sì ní baálé ilé.
Àwa sì ní
Wọ́n sì ní baálé ilé ló máa ń fi lẹ́nu ilé.
Bẹ́ẹ̀ ni.
A sì gbọ́dọ̀ mú délé. Àwọn olóyè kan máa ní sùúrù fún wa.
Ó yẹ kó máa ní sùúrù fún wa.
Kì í ṣe àlọ́ ẹ̀ka mọ́ olóòótọ́ ni ó yẹ ká náà máa ní sùúrù díẹ̀.
Ẹ ṣe mọ̀ pé gbà mí wá, ó máa ń bọ̀ kanra dé, ó máa ń bá kanra dé seriously.
Tápò bá rí bákan.
Ah, nígbà téèyàn kan ti sọ pé ẹ máa bọ̀ nísinsìnyí, ẹ wá bá mi ń bì báyìí, tó yẹ pé bóyá bíi slight minute or second, ah, mo ti lọ, mo ti dúró dé yín, mo ti lọ, mo ti lọ, mo ti lọ, báwo lè ṣe ó máa bá kanra dé yìí.
Àwa àdélé, àwa ni àdáàdì kílẹ̀ tẹ wá rojú pọ̀.
Kí tẹ ṣe tẹbi tó bá tiẹ̀ ṣe gbé ní daddy ẹ afẹ́ ẹ àyín gan la ń dúró dé, afẹ́ ra ṣàná.
Ẹ má dúró dé mi, kílẹ̀ ń dúró dé mi fún?
Ní tẹ́ ń dúró dé fún.
Tí màá wálé ńkọ́?
Ẹ kó ti bá kanra dé nìyẹn so.
Ah, ẹ kí gbogbo ilé.
A kí gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, a kí gbogbo àwọn èèyàn lálùbáríkà, a kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ò fi ìgbà kọ̀ọ̀kan, wọ́n ò fi yẹsẹ̀ kúrò lórí QH Radio. A kí àwọn ẹbí aláyọ̀, a kí àwọn èèyàn olóríire, a kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n bọ́n ṣe ń darapọ̀ mọ́ ẹbí yìí, wọ́n dẹ̀ ń rí, wọ́n ń rí gbogbo wọ́n rí yàtọ̀ nínú ilé ayé wọn, tó jẹ́ wípé inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún. Lágbára Elédùmarè, ìyìn tí wọ́n rí tó jẹ́ pé inú wọn fi ń dùn sí wa nínú ilé aláyọ̀ yìí, lágbára Elédùmarè, kò ní dìbànújẹ́ fún wọn.
Àmín o.
Ẹ̀yìn ọdún tá à ń wò lọ́ọ̀kan ìyájọ́ máa ṣe ni.
Àmín. Kò tiẹ̀ ṣé tó tiẹ̀ tọ́ ọ̀kan mọ́ ni.
Kò ẹ wo.
Táwọn gẹ́gẹ́gẹ́gẹ́
Jáwó gẹ́gẹ́gẹ́ yìí àdẹ̀wà ń rọ̀ yín, abẹ̀yìn gbogbo bíkíbi tẹ́ bá wà, ẹ jọ̀ọ́, ẹ má bá wa fàdúrà ran Ghana, èrè ibi táwa náà wà, Ghana.
Orílẹ̀-èdè Ghana lọ́wọ́, torí pé
a lọ sí election ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ọ̀sẹ̀ tó ń bọ̀.
Kò tí kò pọ́jọ́ 10 mọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Kò pé ọjọ́ 10.
A fẹ́ lọ ìdìbò presidential election.
Bẹ́ẹ̀ni, A fẹ́ lọ dìgbò.
A fẹ́ lọ dìbò.
A fẹ́ lọ dìgbò.
Kọ́lọ́ ọba òkè kó má jẹ́ kí arógun Kó mọ̀ jẹ́ ká rọtẹ̀.
Àmín.
Ẹ̀ kọ́lọ́ba òkè kó wá bá wa di orílẹ̀-èdè Ghana mú.
Bó bá ṣe ń di ti Ghana mú, kó máa di Nàìjíríà Lágbára Elédùmarè.
ti Nàìjíríà náà mú. Kọ́lọ́ba òkè kó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Àmín.
Torí pé à níbi tá orílẹ̀-èdè wa náà ni.
Bẹ́ẹ̀ ni.
Torí olórí ló kọrin pé kò síbi tó dàbí ìlú mi o.
Naija.
Torí pé ó wo náà ní látàrí pé kí orílẹ̀-èdè Nàìjíríà kó dáa. Bẹ́ẹ̀ náà olórí kan ló sọ pé Nàìjíríà ṣì máa dùn, ó dá mi lójú. Ó kálukú náà fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ká pè tàn rere lórílẹ̀-èdè Nàìjíríà náà kúkú ni.
Bẹ́ẹ̀ni.
Orílẹ̀-èdè Nàìjíríà bóyá kàn án ó dà pé gbẹ́jọba tán lẹ́nu ẹ̀yìn lẹ́wàá rúyù. Látàpá bíi àníkà máa kí wa náà ni pé a kú àárọ̀, bẹ́ẹ̀ ni ẹ̀ka àsán, ẹ̀ka alẹ́, ṣùgbọ́n látàpọ̀dọ̀ wa àti gbẹnu sí ọwọ́ alẹ́. Látàpá bí àwa kí wa pé ẹ̀ka alẹ́ o láti lè ṣe QH Radio tá a wà láàkúrá láti orílẹ̀-èdè Ghana níbi àtúntìdé padà sórí ètò yín, ètò wa, ètò current affairs ti apá kejì tá a tún gbé dé lọ́jọ́ tòní. Ohun tá a tún jọ máa ń gbéyẹ̀wò náà ni ọ̀rọ̀ tó ń lọ láti orílẹ̀-èdè wa Nàìjíríà. Àti sọ pé bàbá ti mú tapá kan wá láti Justice for Mohbad, a máa fi ẹsẹ̀ kan, torí ẹsẹ̀ kan yìí náà ni a máa fi ẹsẹ̀ kan náà dé orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ni pé ètò yín, ètò wa, ètò current affairs apá kejì òní àtúntì gbére báyìí. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọ̀làgbàjú tí gbogbo yẹn mọ̀ sí Àyèbọ̀bọ̀. Ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Kó tó di pé a mọ̀ lọ sí abala eléwì akéwì, gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìlà pátápátá, gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa, ẹ jẹ́ ká máa fi orúkọ wa ránṣẹ́ o, látàrí pé ká kí wa, ká máa ta ti wà lórí ìlà tá a jọ bẹ̀rẹ̀ ètò, tá a jọ ń gbọ́ ètò. Nígbà tí a bá ti parí lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa, tá a bá ti kú ò, àǹtí Àdùfẹ́ wọn á wọlé, wọn wá kiri. Látàpá bíi ká gbàbẹ̀ lọ sí iléeṣẹ́ OEA Herbs tí wọ́n ń ta oògùn lọ́lọ́jọ́kọ̀ọ́jọ̀kan, látàrí pé ẹ̀yin lè mọ̀ bí tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ o, ẹ̀yin lè mọ̀ bí tí àìsàn kù sí lára. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá òkè kò ní fi àìsàn ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yìí, yóò tọ́ gbogbo wa sọ́nà látàrí bá ó ṣe pè wọ́n àti bí a ó ṣe dé ọ̀dọ̀ wọn. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ ó lẹ ti gbọ́ yẹn, ìlera yín ló jẹ wọ́n lógún. Lágbára Ọlọ́run ọba òkè, ìlera àlàáfíà lọ́ba òkè yín wọ̀ fún gbogbo wa. A tún ti padà dé náà nìyẹn. Ẹ ṣe é dìde.
Àǹtí àwọn
Ó dà, àǹtí ẹ DJ Babjé, ẹ pa àǹtí Àdùfẹ́ kan wá kiri.
Àǹtí àwọn fẹ́. Àǹtí àwọn fẹ́.
Ẹ má fìràn DJ Babjé.
Mi ì fi ràn.
Bí mo ṣe rán iṣẹ́ nìkẹ́ jẹ́ DJ Babjé.
Àǹtí Àdùfẹ́.
Ẹ pa àǹtí Àdùfẹ́ kan wá kiri.
Àǹtí Àdùfẹ́.
Ẹ fi tọ̀wọ̀tọ̀wọ̀ ẹ fi pè wọ́n kan wá kiri.
Ẹ ní kí n fi tàkúrẹ́ tàkúrẹ́ náà.
Ṣé ẹ mẹ́pẹ́ lẹ ti ń ṣu?
Ẹ jẹ́ kí n fi tàkúrẹ́ tàkúrẹ́.
Ètò ẹ jẹ lánàá lẹ́lẹ́ fi yán mi lójú, ẹ jẹ́ kí talẹ́ bọ́ sí o.
Wọ́n yóò gbé dalẹ̀, a máa padà rà lẹ́gbẹ̀ẹ́ títì rí.
Tẹgbẹ́ títì yẹn dẹ̀ máa wọ́n sọ.
Àti ẹni rí nǹkan kan jẹrẹ rárá náà fẹ́ra wọlé lálẹ́ yìí. Wọ́n sọ fọmọ oníyọ̀ kójò rọ̀.
Apá bò là ń gbà lọ?
Ìjẹ̀ṣà náà la ṣe ń lọ o.
Ìjẹ̀ṣà náà ní láàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá o, ìfura ti dé o, DJ Babjé.
Bẹ́ẹ̀ni.
A lọ Ìjẹ̀ṣà láàárọ̀. Ṣé
Ah, àwọn ọmọ Ìjẹ̀ṣà wọ́n ń tọ́jú mi.
Ṣé lórí ọ̀rọ̀ yẹn náà ni?
Iyán ni o. Látọjọ́ mo ti délé DJ Babs, wọn ní.
Ojú.
Wọ́n ní Àdùfẹ́ raṣu kágúnyán tí bá raṣu báyìí a máa ní à Tó bá jẹ́ pa fẹ́ sè ni, a lè má jẹ ẹ̀kọ́ tó àwọn méjì o, ṣùgbọ́n tó bá jẹ́ yán ni, iṣu méjì la máa fi gúnyán o.
Léètẹ̀ sọ.
Àyírọ́ rọ́rọ́ mi gún mi ìfẹ́ yán.
Léètẹ̀ sọ DJ Babs J, mo sọ lánàá, bó bá ń lọ lébà yóò di gbogbo ẹ̀dá lé ní oṣù.
Mi ò Ẹ máa gbọ́ mi ní wọ́n ń di o, wọ́n máa ń raṣu wálé, àmọ́ tí n bá ní ẹ jẹ́ ká gúnyán.
Wọ́n tún ń kaṣú lé lọ́wọ́
Wọ́n máa ní òun náà ni mò ń sọ, tí n bá ní ẹ jẹ́ ká gúnyán, wá ní à.
Ẹ gbọ́ DJ Babs J, ẹ tún ń kaṣú lé wọn lọ́wọ́.
Tó bá jẹ́ pé a fẹ́ sè é jẹ, ẹyẹ kan ti tó wa, kódà wa méjèèjì a lè má jẹ ẹyẹ kan tán, ṣùgbọ́n tó bá jẹ́ pé yán la fẹ́ gún, méjì la máa fẹ́ lò. Irọ́ o, méjì yẹn ọjọ́ 2 ló wà fún pé òun dẹ̀ la máa fẹ́ jẹ lẹ́ẹ̀kan náà, sóò kí má gúnyán.
Ẹ mi ò mi ìrà wọn náà ṣe pé aṣọ lẹ́ẹ̀kan pé àwọn ọkùnrin là ló ń ṣiṣẹ́ là mú wálé.
Ok, àwọn obìnrin, àwọn òṣìṣẹ́.
Àsọpẹ̀ ṣiṣẹ́ ẹ bó ṣe rí náà ni.
What a man can do, a woman can do more better.
Èbó lẹ sọ, èbó má kàná dùn mọ́ bẹ́tà.
Ẹ pọ̀ tẹ̀ fi mílẹ̀, mi ìṣe mọ́ gan, mi ìṣe mọ́.
Lórí pé ẹ gbogbo tó tán lè ṣá ẹ padà lè ìyẹn máa tó tán lè ṣe ẹ padà lè lórí iyán àtẹ̀gúsí tẹ̀ ń jẹ.
Mo mọ báwọn ará Ìjẹ̀ṣà bọ́ ṣe ń bẹ̀ mí látànà pé Ìjẹ̀ṣà wọ́n máa jẹ iyán, kó máa jẹran ọ̀gbẹ́ lóríṣiríṣi, káwọn máa díbẹ̀.
Àtẹ̀ràn ọ̀gbẹ́. Ṣé ìyẹn lẹ́mọ̀ jẹ́ lójoojúmọ́?
káwọn máa díbẹ̀ fún ẹ. Ah, ẹ gbàgbé. Iyán Ìjẹ̀ṣà kì í súyàn.
Lórí ọ̀rọ̀ yẹn náà ni.
Tó bá dọjọ́ kejì, tó bá tún ti iyán tó bá ti pẹ́, tó ti dọjọ́ kejì, ọjọ́ kẹta.
Ẹ̀wà orí ètò la wà.
Kẹ wá dá sórí iná báyìí.
Ẹ má jẹ́ ń gbàgbé ètò torí iyán ọjọ́ iyán ọjọ́ kejì o.
Kẹ wúṣu jẹ iyán jẹ, kẹ wúyán jẹ. Ẹ wúyán jẹ, ẹ wúyán jẹ, ẹ dá iyán yẹn kélekèlé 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 sínú.
Wùjẹ̀sà gbàyàwó lọ́wọ́ mi.
Ẹ dá iyán yẹn kélekèlé báyìí sínú ìsasùn. Ìsasùn ló tún máa lò, kó ń ṣe pọ́ọ̀tù o. Ìsasùn.
Ẹ̀wà.
Ẹ̀wà ọbẹ̀ yẹn àtẹwédú àtomi ọbẹ̀ gbogbo àwa wà lórí ẹ̀, bóde jẹ́ kórìíro ni.
Kẹ́ ẹ tó kéwì, ọbẹ̀ inú sàsùn àtọbẹ̀ inú pọ́ọ̀tì, ẹ rí pé taste ẹ̀ máa ń yàtọ̀.
Ah, ọbẹ̀ inú ìsasùn kò sí ohun tá a lè fi wé.
Bàbá gbé ilẹ̀ báyìí, yóò tún máa sọ wọ̀wọ̀ ni.
Yóò tún sì máa sọ wọ̀wọ̀ ni. Ah, ẹ kí n jẹjẹ onísàsùn, kọ́ máa ṣe pepper soup onísàsùn fún yín. Ah, kọ́nìyàn bá kọ́nìyàn bá ṣe Pepper soup onísàsùn fún yín, ó ti gbàgbé wípé
Èwo lẹ tún gbé dé pepper soup onísàsùn? Ẹ̀fọ́ onísàsùn, ẹ̀fọ́ onísàsùn mo jẹ́rí tán fi irú sí.
Ẹ ti gbàgbé pé ex yín rin.
Wọ́n á fi ẹja kúmọ̀ díjú sí i.
Ẹ ti jẹ́ tán. Ah, ẹ̀fọ́ nù sàsùn, ẹ̀fọ́ nù sàsùn. Kódà
DJ Babs J, ẹni iṣẹ́ tó wọ láti ṣe torí ilé ṣàtàǹtì àdùfẹ́ wà yìí.
Ah, ẹ̀fọ́ nù sàsùn tẹ́ bá rẹ́ni tí ẹni tí ẹ̀jẹ̀ ò pọ̀ lára ẹ̀, ẹni kọ́ lọ rèé fi sàsùn kọ́ fi se ẹ̀fọ́ fún.
Mi ò rò pé fẹ́ wálé o. Bí DJ Babs J àbí torí ẹ ti ń pòwe o.
Kó wọ́n máa kó Ah, ẹni kọ́ lọ, àwọn tí ẹ̀jẹ̀ bá pọ̀ lára wọn, ah, ẹni kọ́ lọ fi sàsùn kọ́ fi se ẹ̀fọ́ fún. Tó bá ti se ẹ̀fọ́ yẹn fún tán, ẹni kó máa kó jẹ kó fi rú díẹ̀ díẹ̀ sí Ìjẹ̀ṣà
Ó yá, gbogbo ọmọ gbogbo Ìjẹ̀ṣà pátápátá ẹ ti máa tí àdùfẹ́ lẹ́ o. Ó yá, ẹ já lọ.
Ẹkún lẹ́sẹ̀hún là ń kára lé o. Ẹ̀rọ wá là ń kérò ọ̀nà bá a bá ti ríra ní tọ́jọ́ 2 ìtọ́jọ́ 3. Ẹkún àti lóye ẹ̀ka máa kíra ẹni. Ẹkún sẹ̀là ń kérò oko gbogbo lé pátápátá ńlá kí. Àwa òkúkú lólòdì ẹni kankan. Akínyàn o, pàtó ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ̀nyìn kẹwàá nǹkan ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá ńlá kí adúpẹ́dúpẹ́ adúpẹ́pẹ́ òkun.
Ẹ mọ̀ fún ikọ̀ yín ránṣẹ́ bẹ́ẹ̀ ṣe wọlé.
Wọ́n dẹ́ni tá a ṣe lórí ẹgbẹ́ ẹ̀fà tí ó dúpẹ́. Irú ẹni bẹ́ẹ̀ gbẹ́ gidi náà ẹgbẹ́ ẹ̀jẹ̀ ni. Ẹni tá a tún wá ṣe lóore tí ó dúpẹ́ ńkọ́, bí ọlọ́sà kò ní lẹ́rù lọ́lọ́ kúkú jẹ́. Káwọn máa wà bá dà bí ọlọ́sà láfi kí gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin májò ó bàjẹ́, gbogbo ẹ̀yin tẹ́kì ń fẹ́ kí ìyá àkójọ ọmọ ọlọ́mọ ti yà ó sì níjọ́ ọmọ ti yín. Adúpẹ́dúpẹ́ adúpẹ́pẹ́ òkun, àwa mọ rírì ìhòòrè yín.
Àmọ́ o, àmọ́, kò easy.
Kò yí sí. Ẹni tó fi tọrọ ránṣẹ́, ẹni tó fi kọ́bọ̀ ránṣẹ́, ẹni tó fi sísì ìránṣẹ́, gbogbo yín pátápátá ńlá kí.
Láti January. Bẹ́ẹ̀ ni o.
Àmọ̀rírì orí ẹ̀yin.
Àmọ́, àmọ́.
Ṣebí sí òun náà làwa kúkú ń ṣe, gbogbo wa láàmú bó ti ń rí. Ẹni bá tún wà wà lókè òkun, àsìkò tó wà yìí, àsìkò ńlá ni.
Àsìkò snow.
Nínú òtútù.
Àsìkò tá a wà nìyẹn.
Wọ́n tún sì ń mọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún fi ń fún ní adúpẹ́ gidigidi.
Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́.
Àmọ́ olóore ibi tẹ́ ẹ wá tí mọ́wọ́ ọ̀hún àgbà náà ní ìwọ̀bẹ̀ ẹ lágbá Ẹlẹ́dùmarè ọba.
Àmín, àmín Elédùmarè,
Ẹ ò wá nídẹ̀rù àrùká, wọn ò wá ní fi yín tẹ̀lé bàálù padà wá sílé lágbá Ẹlẹ́dùmarè ọba. Ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ ọrẹ ni. Nítorí ọlọ́jọ́ òbí Mr. Stephen, ẹ jẹ́ ń bá yín relé bàbá tó bí yín ní ọmọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọmọ Ìjẹ̀ṣà tí bá wà ń bẹ nínú ilé, mo ní ẹ máa ṣàfihàn. Ẹ súnmọ́ mi kẹ́ ẹ wá máa gbọ́ bí wọ́n ti ń keríkì lé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ìjẹ̀ṣà òṣèré o. Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí o. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ nǹka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ ọlọ́bì kan wọ́wọ́ tìrì wá o. Ọmọ ọlọ́bì kan wọ́wọ́ tìrì wá. Èyí tó bá fẹ́ tẹ́ni àwọ̀ sápò ẹni, èyí tí ó bá fẹ́ tẹ́ni àwọ̀ sínú gbó. Ẹranko burúkú láàrin mú jẹ́ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ìjẹ̀ṣà ní sí tòlótòló, ẹ̀rú bàbá yín ṣe bóun ní sí pẹ́pẹ́yẹ oko nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lọ́múrú ọmọ wa ti múnárà oko. Èmi ò lè kà gbàjẹ̀ṣà kí n má wá gbọ́bì tó gbọ́ káká lẹ́yìn o. Mi ò lè kà gbàjẹ̀ṣà kí n má má gbọ́bì tó gbọ́ káká nínú ilé bàbá tó bí yín ní ọmọ. Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílé òbí o. Lóòní mórí bá, lóòní mórí bá lọ́dọ̀ bàbá tó bí yín ní ọmọ. Ìjẹ̀ṣà tí ò jòbí mo lójú nírọ́, èyí tó bá jọmọ Ìjẹ̀ṣà gidi obì ni wọ́n mú sọ́ọ́lá tí wọ́n mú sọ̀rọ̀ nínú ilé bàbá tó bí yín ní ọmọ. Ìbà mi wá dọ̀wọ́ bàbá ẹ̀yin, ìbà mi dọ̀wọ́ àwọn ajunilọ tí ń bẹ nílẹ̀ Ìjẹ̀ṣà. Mo rí bá, mo rí bá lọ́dọ̀ àwọn ajunilọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ tàbí kejì ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio, àmọ́ bá yín kéèkì lé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pẹ́ta ní kẹ́wì àdùn sí yín ní etí, bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lóyè ọmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe yèyé pèdèpèdè.
Bá a ṣe máa wá ṣe.
Balẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
DJ Babs J.
Bàbá.
Ẹ kú fún àdúrà o.
Ah, kí n tó kú fàdúrà ní báyìí.
Ẹ kú fún àdúrà o.
Àdúrà èwo mẹ́ o?
Èmi àti ìjọ fi ti gbọ́ ni o. Lórí ọ̀rọ̀ Iléṣà ni o. Iléṣà la lọ láàárọ̀. Iléṣà la wà lálẹ́. Ẹ kú fún àdúrà o.
Ẹ, ọba tó dùn wọn kó tó gba Iléṣà lọ lọ́run lọ́la.
So àmúni ẹ kú fún àdúrà, ẹni bó túbọ̀ ká tó lọ jiyàn lọ́la.
Kọ́ lọ jiyàn lọ́la.
Ńgbà yẹn bá sún ọ.
Nígbà tí yẹn bá sún wọn, àgbà mi tó ti ń rọ àmàlà àtẹ̀bà.
Wọ́n ń jẹ àmàlà náà ní Jẹ̀ṣà.
Ẹ kò sí wàhálà, ẹ máa jẹ́
Ó kàn jẹ́ pé iyán lóúnjẹ tó popular, ó dàbí bí Ọ̀yọ́ náà ṣe mú àmàlà lóúnjẹ wọn
Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ lọ jiyàn. Ẹ lọ.
A kí gbogbo àwọn tí wọ́n ti wà lórí ìlà tí wọ́n ti ń gbọ́ wa láti ẹ̀ka kí Grandma America, wọ́n ti wà lórí ìlà, kí wọ́n ká wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò. Àdùfẹ́ káre o, ò ti lọ sí Jẹ̀ṣà àbí? Wọ́n ti lọ Jẹ̀ṣà, wọ́n fẹ́ kó ń bẹ́ẹ̀ mọ́.
Àwọn fẹ́ kó mẹ́wọ̀n.
Ṣùgbọ́n àmọ́ bá sì gbé wọn kó ń bẹ́ẹ̀, bó bá sì wọ́n ká tún lọ lọ́la.
A ó fòkun wọ́wọ́ gbẹ̀yìn ni.
Am Ìjẹ̀ṣà Ìyábọ̀dé from Manchester. Ah, mọ́mí wa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Orí mọ́mí ti wú nìyẹn o.
Ìyá Olújẹ̀ṣà nù. Ìyá Olújẹ̀ṣà.
Mr Rufus, Mr Rafiu Smiler láti China, wọ́n ní ẹ kú ètò ní iléeṣẹ́ QH Radio.
Ẹ káàbọ̀ bàbá.
Àwa náà kí wọn pé ẹ káàbọ̀. Great grandma, great grandma náà kí wa pé ẹ kú ètò. Àwọn náà ti wà ní orí ìlà. Bẹ́ẹ̀ náà ni eléyìí wọ́n ní abúlé sowó one iye pèdèpèdè aya DJ Babs J.
Àwa nìyẹn. Àwa nù.
Adj ẹ ayébọ̀bọ̀, gbogbo yín mo kí. Àwa náà kí n pé ẹ káàbọ̀ sí orí ètò. Alhaji Quadri, you are welcome back to second program from Engineer Akínọlá. Ẹyẹ àkọ́kọ́ olówó ọlọ́wọ́ bọ́tìnì, Engineer Akínọlá bẹ́ẹ̀ wọn àwọn ẹ̀wọ̀n àgbọ̀ wa, àwọn kan mi pàtó lórí ìlànà torí message wọn yẹn.
Gbogbo ẹ̀yin tí ẹ bá ti wà lórí ìlà pátápátá ni a máa kí Mrs. Ajé, Mr. Ajétúmọ̀bí. Wọ́n sọ pé Alhaji Quadri, ẹ̀kú àṣàlẹ̀ ń bẹ̀rù ayébọ̀bọ̀, DJ Babs J, Sister Àdùfẹ́ Iléwé àti gbogbo ilé àti family ni mo ń kí yín o. Mr. Seun Àjùmọ̀bí láti New York State ní USA, a silent listener. A kí wọn, a kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ náà ni a kí mọ́mì wa. Wọ́n ní ẹ kú ètò, Alhaji Sir àti gbogbo ilé, Mrs Susan láti California.
Ẹ káàbọ̀ máa ń.
Àwọn tí ń kí wa. Bákan náà, wọ́n ní good morning from Canada, Grandma Busari.
Ilẹ̀ iṣẹ́ mọ́ Canada.
Ìtẹ̀síwájú Alhaji ayé ìgbẹ̀ngbẹ̀, DJ Babs J, iye pèdèpèdè, ẹ̀kú ètò family, ẹ̀kú ètò family QH. Mo kí gbogbo ilé o. Ìjẹ̀ṣà ní mí o.
Ìjẹ̀ṣà olúwèrè. Ìjẹ̀ṣà olúwèrè.
Wọ́n ní Àdùfẹ́ òbí ẹ máa gbó dáadáa, fọkànbalẹ̀.
Kò mà sóhun tọ́lọ́hun ò lè ṣe.
Láti apá bí yìí, bẹ́ẹ̀ náà ni mọ́mí wa Mrs Fadékẹ́mi, àwọn náà wọ́n ní pé àwọn ti wà ní orí ìlà báyìí.
Ẹ káàbọ̀ wá.
A kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ náà ni that Mr Ajani, àwọn náà kí wọ́n pé good afternoon gbogbo ilé, ẹ kú ọjọ́ mẹ́ta. Àwa náà kí wọ́n pé wọn kú ọjọ́ mẹ́ta o. Eléyìí látàpá bí yìí, wọ́n ní mo kí gbogbo ilé o, ẹ kú ètò, justice for Mohbad, sharp sharp, watching from Woolworth, South East London. Ẹ káàbọ̀ gbogbo ilé pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ètò tàbí tẹ́ bá ń wọlé, ẹ bí bá ṣe ń fi orúkọ yẹn ránṣẹ́ náà ni a ó mọ̀ kí wa ẹ bá ṣe ń wọlé. DJ Babs J.
Bàbá.
Ohun tá a tún fẹ́ gbéyẹ̀wò lónìí, ọ̀rọ̀ láti orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni. A ti sọ wípé a ò ní máa dákẹ́. Báwa náà bá ṣe ń gbé jáde, táwa náà kí gbàjarè, táwọn ará ilé náà táwọn náà dá sí tán kí gbàjarè, ìjọ kan jọ kan, láìpẹ́ láì jìnnà láti ẹ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà Wọ́n á gbọ́ wa, á dẹ̀ dára.
Wọ́n á gbọ́ wa.
Nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ náà ni nípa ọ̀rọ̀ National Youth Road Transport Workers, NURTW. Yíyàn tí wọ́n yan Alhaji Musiliu Akínsànyà tí gbogbo yẹn mọ̀ sí MC Olúọmọ, òun ni a fẹ́ gbé yẹ̀wò báyìí. A máa rí i pé àwọn awuyewuye kan ń lọ lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ báyìí, látàrí pé ó ní ẹnìkan náà tí wọ́n ń pè ní Baruwa. Baruwa, àwọn náà jáde tán wípé àwọn ò ní gbà o, torí pé slot àwọn ni káwọn jẹ national president NURTW, ìyẹn nílùú Àbújá, ìpè tí wọ́n gbé fún MC Olúọmọ, Alhaji Musiliu Akínsànyà. Ìyẹn ni afẹ́jọ fọ̀rọ̀ jomitoro, afẹ́jọ gbéyẹ̀wò, látàrí pé bàbá wo àwọn méjèèjì, Yorùbá ni àwọn méjèèjì. Yorùbá ni MC Olúọmọ, Yorùbá ni Bàrúwá. Ǹjẹ́ nígbà tó jẹ́ pé tó bá jẹ́ pé Yorùbá àtàwùsá la máa sọ wípé elédè àwọn méjèèjì pé èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n bàbá wò ó, Yorùbá làwọn méjèèjì. Ǹjẹ́ kí ló lè fa gbọ́nmi sí omi òtún látàrí pé kí bá tó rà mọ́ pé MC Olúọmọ dédé kúrò lẹ́kọ̀ọ́ pé mo ti jókòó síbẹ̀, èmi ni o? Gbogbo alárí pé ààrẹ orílẹ̀-èdè ló fọ ara wọn náà fi yan olóyè Alhaji Musiliu Akínsànyà síbẹ̀ láti jẹ national president NURTW, kó tó di pé Baruwa àwọn náà fariga pé ẹ̀tọ́ àwọn ni o, pé post àwọn ni, slot àwọn ni, àwọn ní ó kàn láti bọ́ síbẹ̀. Láti bẹ̀ yẹn, jẹ́ ká kọ́kọ́ gbé àárín yẹn wò, torí gbogbo alamọ̀ pé MC Olúọmọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé APC làwọn ń jà fún. Bẹ́ẹ̀ lásìmọ̀ pé bàbá wa ààrẹ orílẹ̀-èdè Bọ́lá Ahmed Tinubu ni wọ́n máa ń tẹ̀lé ní gbogbo ìgbà, látàrí pé tó bá di pé bóyá wọ́n fẹ́ dìbò ìpínlẹ̀ ní o, bóyá wọ́n fẹ́ dìbò ààrẹ orílẹ̀-èdè ní o, nígbà tí ààrẹ àná gan àá rípa tí MC Olúọmọ tó ń kó níbẹ̀ kó tó tún di pé títí di Àkókò bẹ́ẹ̀ náà la dẹ̀ rí pé Bàrúwá tá à ń sọ yìí náà, apá ẹgbẹ́ òṣèlú kejìlá ń wà, ìyẹn ti PDP. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bi Yorùbá làwọn méjèèjì. Ìjẹ́ ṣé kò yẹ kí wọ́n kọ́kọ́ gbọ́ra wọn yé ní pé ó dá nígbà tí Alhaji Musiliu Akínsànyà ti wà ń bẹ̀, MC Olúọmọ, ibi Yorùbá lèmi náà, Yorùbá lòun náà, jẹ́ ń fi bẹ́ẹ̀ lẹ̀ fún. Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ ṣe ayé bọ̀bọ̀, ẹ ṣe àdúpẹ́. Ẹ ṣe rí àwọn èèyàn wa yìí, àwọn Yorùbá wa tẹ̀ ń sọ yìí.
Àwa Yorùbá wa.
Àwọn Yorùbá wa yìí, mi ò lè sọ wípé èèyàn burúkú ni wá, mi ò dẹ̀ lè sọ wípé èèyàn rere náà ni wá. A máa wọ̀ láàrin méjì, èèyàn burúkú náà ló ń bẹ èèyàn rere jẹ́.
Olórin ti fi kọrin, àwọn èèyàn lásán wọn ti bí èèyàn rere jẹ́.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le, mathematics lásán ni.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le.
Bẹ́ẹ̀ ni, mathematics lásán ni. 2 plus 2 is equals to 4.
Ọ̀rọ̀ ilé tí wọ́n ń fa rògbòdìyàn láàrin àwọn méjèèjì báyìí.
Àwọn náà ló ń fa, àwọn náà ló ń fọwọ́ ara wọn fà tó fi di rògbòdìyàn mọ́ra wọn lọ́wọ́.
Ẹ ṣe àwò.
Ẹ ṣe, torí ọ̀rọ̀ tó ti wà ní sísẹ̀ntẹ̀lé ni, tó dẹ̀ ti jẹ́ pé a ti wo sàkún ẹ̀, kò sí àní-àní. Eléyìí ò ń ṣe pé wọ́n ń dìbò, wọ́n ń ṣí, wọ́n ń jẹ ẹ̀, wọ́n ń fi wọ́n jẹ o, wọ́n máa ń yàn wọ́n ni o.
Eléyìí ṣe pé wọ́n lọ ń tẹ̀ka, wọ́n ń dìbò.
So gbogbo èyí tí Bàrúwá ń ṣe yìí, lọ́dọ̀ tèmi o, bí ìgbà tó yẹ pé kò fẹ́ dá wàhálà tí ò yẹ, ó fẹ́ dá a lẹ̀
Ẹ Bàrúwá wa, wọ́n láwọn ló kàn pé slot àwọn ni, àwọn ló yẹ káwọn jẹ.
Ayé.
Látàrí bẹ́ẹ̀ náà ṣe sọ pé wọ́n ì dìbò jẹ́ o.
Slot wọn lọ́ndà ta ni? Ẹ jẹ́ ká ti bi ẹ dẹ́ dúró.
Ìjọba APC ló wà ń bẹ̀.
Ìjọba APC ló wà ń bẹ̀. Jẹ́ ká ti bi Ògùn, ká ti bi ìṣáná kéèkì sí Ògùn. APC ló wà ń bẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe ṣàlàyé.
Bẹ́ẹ̀ni.
APC, Bàrúwá tá à ń sọ yìí, ẹgbẹ́ ọmọ òbo ni?
PDP ni.
PDP ni. Ta ló wà lórí ìjókòó gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan, tó wà lórí àlééfà báyìí?
Ẹ ti ààrẹ orílẹ̀-èdè.
Ti ààrẹ orílẹ̀-èdè.
APC ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ẹ ṣe. Ẹ wá expect ààrẹ orílẹ̀-èdè kó lọ mú Bàrúwá.
Ẹ tí Bàrúwá bá ṣiṣẹ́ tó tọ́ débẹ̀, ẹ yẹ kó bọ́ bẹ́ẹ̀.
Ẹ á sọ pé kò ṣiṣẹ́ débẹ̀. Yẹ mi tẹ̀ tí débi onídìí bẹ̀bẹ̀rẹ̀ tẹ̀lé jẹ́ mọ̀ pé mi láìkì nǹkan bíi bẹ̀bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀rẹ̀ ni. APC ló wà ní power o.
Bẹ́ẹ̀ni.
MC Olúọmọ tó lọ mú.
Bẹ́ẹ̀ni.
Láti ilẹ̀ pẹ̀pẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ti ṣe ṣàlàyé, ta ló ń fight fún ẹ? Party wo lòun fight fún, lòun tẹ̀lé?
APC ni.
APC ní láti ilẹ̀. Even gan to the extent pé Lagos State
governorship election.
Governorship election.
Látàrí àwọn Fáṣọlá bọ̀, Ambode.
Látàyé àwọn Fáṣọlá, Ambode, títí dórí èyí tó wà ń bẹ̀ yìí, Sanwó-Olú, títí di president àná tó kú òun bẹ́ẹ̀, tó jẹ́ pé
ìyẹn former president Muhammadu Buhari.
Tó jẹ́ wípé Tinubu ló fà kalẹ̀, kí tí wá ṣe pé ó tún wá jẹ́ wípé bóyá party APC ló wà, ó jẹ́ loyalist.
Mo ti ń rọrọ̀ yín mú bàbá.
Ó jẹ́ loyalist sí Tinubu. Ẹ wá expect pé kó lọ mú Bàrúwá. Kí òun ni mo yẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pẹ̀lú ipò tó ń dù yìí, kì í ṣe pé ipò tó ti ń tẹ ìka o, tàbá sọ pé àdìbò.
Kì í ṣe ipò tí ẹ̀ ń tó tá à ń kára wa pé àṣẹ bí àyè báyìí ló dìbò lápá bí.
Fún mi. Ipò tó jẹ́ pé wọ́n yan èèyàn síbẹ̀ ni, kì í ṣe pé wọ́n ń dìbò.
Torí tá a bá wojọ́ tí MC Olúọmọ tán wọ ọ́fíìsì for the first time, a máa rí i pé wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ wọlé nínú ọ́fíìsì, nínú àwọn èèyàn dùn tó ń kálukú, àwọn state chairman gbogbo wọn ti ẹ̀ wá tí wọ́n introduce ara wọn, torí àdẹ̀rí rògbòdìyàn kankan ń bẹ̀ kó tó di pé Bàrúwá wá fárígá pé báyìí kàṣà báyìí káwòdì òun ló kàn ó.
Bàrúwá tó jáde yẹn lé ní gan, ẹ jẹ́ kí n kọ́ put it into simple logic. Logic tí mo dẹ̀ máa put ẹ náà ni pé tó bá jẹ́ pé Àtìkù ló wà lórí Àléfà.
Bẹ́ẹ̀ni.
Àtíkù ló wà lórí àléfà, tó wá jẹ́ pé òun wà ní APC. Àtíkù wá lọ mú ẹlòmíì. Báwo ló ṣe máa rí lára ẹ̀?
Ìbéèrè ńlá ni.
Báwo ló ṣe máa rí lára ẹ̀? Ẹni tó wà lóyà sí Àtíkù náà ló máa mú.
Ló máa mú. Kò sáré lọ mọ́ta jáde.
Kò lè lọ mọ́ta jáde. A níbi tá à ń sọ yìí, ibi tá à ń sọ yìí ń sìn orí ipò tó ń dùn yìí, wọ́n fẹ́ fi kówó jọ, wọ́n fẹ́ fi kówó wọlé fúnjọba ni. Ẹni tí wọ́n bá dẹ̀ lè trust náà lè yàn máa kó síbẹ̀.
Ló máa kó síbẹ̀.
So o lè expect mi pé kí n lọ mú ẹni tó yẹ pé mi ò mọ anything nípa ẹni tí mi ò mọ nǹkan kan pa ẹ̀. O lè expect mi pé kí n lọ mú yàn wá láti opposition.
Bẹ́ẹ̀ni.
So Baruwa tó sọ pé slot òun ni, slot ẹ̀ ní lọ́dà ta ni? Ṣé APC ni? Ṣé party ẹ̀ ló wọlé ni?
A ti mọ̀ pé Bàrúwá pé PDP ni.
PDP ni ẹ́. So báwo ló ṣe jẹ́ slot ẹ?
Bóyá lójú Bàrúwá àwọn ti rí i pé wọn ò fi pátì tó pé ẹni tó bá kàn ni wọ́n yàn síbẹ̀.
Mo ti sọ fún yín pẹ̀lú nǹkan tí mo là lẹ̀, post yìí wọ́n fẹ́ fi kówó jọ fúnjọba ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí n bá trust ni, eléyìí ò ṣe pé wọ́n ń tó ẹ gbàgbé.
Ẹni tí n bá trust máa fà kalẹ̀.
ẹni tí Ní máa fà sí, ní máa mú kalẹ̀ síbẹ̀.
Torí pé ojú tèmi ò ní tó bẹ̀ mọ́.
Tó bẹ̀ mọ́, ẹni tó máa ṣojú mi, ẹni tí mo lè sọ wípé tí mo lè ṣe ee kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. So tí Bàrúwá bá sọ wípé ẹ wípé slot òun ni, slot ẹ̀ lọ́ndà, ṣé party ẹ̀ ló wà ńbẹ̀ ni? Ṣé party ẹ̀ ló wà ńbẹ̀? Bọ́ọ̀lù yìí máa rí lára ẹ̀ tó bá jẹ́ wípé party ẹ̀ ló wà ńbẹ̀, pé wọ́n lọ mú opposition party. Ẹ jẹ́ ká máa fi abẹ́rẹ́ gúnra wa náà. Ẹ má eléyìí ń sọ̀rọ̀ pé slot mi, slot ẹ̀ lọ́ndà ta ni? Lọ́ndà party lọ fi ń tò. Ẹ má yẹ ká sẹ́rí, ẹ má yẹ ká fi ṣe kínní. Tó bá kọ̀ fẹ́ compensate,
wọ́n á fi sípò kan.
Wọ́n á kọ̀ fi sípò kan pé okay fine, ìwọ náà ti try ní Nàìjíríà tá a wà yìí. Tó bá kọ́ fẹ́ fi slot tó fine, a lè wá sọ pé bóyá slot ẹ̀ ní. Meanwhile kò dẹ̀ pọn dandan, torí pé mò ń bá yín rìn sí, tí n bá ní post tó ṣe kinní kan, tí mi ò bá trust yín, mi ò ní fi yín sí post.
Ìyẹn di dandan.
Ẹ̀hẹ́. Dandan kọ́ ni pé bóyá kí n sọ pé torí pé mo ti máa yé bọ̀bọ̀ kinní kan kinní kan, ẹ mo máa ẹ òun ló máa jẹ post yìí báyìí first. No, mo lè má fi yín síbẹ̀, kí n lọ fi yín síbòmí, kí n fẹ́ lomi síbẹ̀. Ó dẹ̀ lè jẹ́ nǹkan tẹ́yìn wish fún ni.
Ó dẹ̀ dá kọ́rọ̀ yẹra wọn ní ìsìn kó tó di pé ìjà máa dá sílẹ̀ láàrin àwọn faction Bàrúwá àti faction MC Olúọmọ, torí tíjà bá wá dá sílẹ̀, á tún di pé wọ́n tún rán ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ síbi tí ò yẹ kan lọ. Àwọn ọ̀dọ́ dẹ̀ ló máa pọ̀ jù bẹ́ẹ̀.
Ẹni tó bá fẹ́ rìnrìn wèrè, sorry to say o, ẹ má bínú pé mo.
Ẹ bá fẹ́ rìnrìn kúrìn,
Ẹ̀mí tó bá fẹ́ sọnù, Kò ẹni tó ẹ̀mí tó fẹ́ sọnù fúnra rẹ̀.
kó tètè sọnù.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé ojú wọn fọ́? Ṣé ẹ̀mí tó sọnù yẹn, bàbá tiẹ̀ ló fẹ́ gbé lọ́gbé síbẹ̀? Àbí family member ẹ̀ MC Olúọmọ? Lọ́jọ́ kìíní àná, ok, Bàrúwá fẹ́ máa fà á lọ, àbí ẹ jẹ́ ká máa fà á jáde. Èmi ò ń ṣe loyalist APC o.
Bẹ́ẹ̀ni.
Mi ò dúró fún party kankan, àmọ́ ẹ jẹ́ ká wò MC Olúọmọ ti wà pẹ̀lú Tinubu tipẹ́.
Ah, látọjọ́ tó ti pẹ́.
Látàyè alálùmọ́lẹ̀, látàyè ìgbà tó yẹ pé wọ́n tún gun lọ́bẹ̀ gan lórí ọ̀rọ̀ party or no party.
Níbi ọdún díẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ní campaign ground lẹ́kọ̀ọ́.
Ní campaign ground lẹ́kọ̀ọ́.
Tẹ́tẹ̀tẹ̀ gbé wọn fly.
Ẹ wá sọ fún mi. Ìlànà tó dẹ̀ ti ń tọ̀, iṣẹ́ tó ti ń ṣe láti ilẹ̀ náà ni iṣẹ́ transport.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fi MC Olúọmọ jẹ olórí gbogbo àwọn transport union pátápátá o.
Àwọn kan tiẹ̀ ń bínú pé ẹ Ṣé MC Olúọmọ kàwé ni? Ṣó ṣe gbá kan, ṣó ṣàwo ni? Òun lọ̀rọ̀ tẹ́ ẹ̀ mú bọ̀ ní sí pé ǹjẹ́ àmọ̀gbà tí òjò ti ń pégùn rẹ̀ bọ̀.
Àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, á jẹ́ pé wọ́n ń ṣe àwọn mistake kọ̀ọ̀kan. Mistake tó dẹ̀ ń ṣe ò jẹ́ ju wípé mistake tí mo rí pé wọ́n ń ṣe ni pé mi ò tag gbogbo àwọn tó ń ṣiṣẹ́ mọ́tò.
Mọ́tò.
Mi ò tag wọn as illiterate.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn tó kàwé tó jẹ́ pé condition ló jẹ́ kó lọ Tó jẹ́ kó lè máa wa mọ́tò.
dáadáa dáadáa.
Ara àwọn tó jẹ́ pé they are wọn ò kàwé jù, but they are educated. Aláwọn èèyàn tó jẹ́ graduates tó jẹ́ pé ṣe transport ló ń ṣe. Bí kálukú ṣe ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ tó bá ń sọ pé ṣó kàwé, ibi post tó fún yìí, ìwé kọ́ ló fi ń ṣe o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Ìwé kọ́ náà fi ń ṣe é.
Ìwé kọ́ ló fi ń ṣe. Ẹ sọ fún mi, ìwé wo ló fẹ́ fi kà ń pé transport union? Ẹ course wo ló read ní school tó fẹ́ fi sọ pé transport union mò ń lọ fún o? Course wo ló gbé lẹ̀ ní yunifásitì fún wípé ṣẹ̀rí course yìí, mò ń lọ fún transport union ni o? Course wo ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. So ẹni tó bá sọ pé kò kàwé, kò kàwé, kò kàwé, kò kàwé, òun ló head ńgbà tèkó o. Ó jẹ gbogbo ẹ̀ láti ilẹ̀, láti grassroots. Wọn ò rí pé kò kàwé láti gbà yẹn títí tó wá fi wá wò pé okay, fine, ó ti ṣe látàwọn abẹ́lé, látòṣòdì ló ti bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ lóṣòdì, ó head gbogbo Lagos State. Wọn ò rí pé kò kàwé gbogbo gbà yẹn o. Okay, fine, ó ti mọwọ́ gbogbo ẹ̀, wá lọ head ẹ̀ ní federal. Ọ̀yìnsìn lọ́wọ́ fẹ́ẹ́fẹ́ mú pé kò kàwé. Bàdúrà tá à ń sọ yìí, is he a well educated someone? Ó wà well educated ní ògbà báǹkì lọ, ló ń bá wọn du ipò transport. Ẹ má yẹ ká máa àwọn kankan wà, ẹ má yẹ ká máa fi ntí ò yẹ, ẹ má yẹ ká máa fi sí, torí wípé at the end of the day, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ìwé kọ́ ló fi ń ṣe lé.
Ìwé kọ́ náà fi ń ṣe.
Slot kọ́ ló fi ń ṣe, appointment ni.
Àti loyalist.
Àti yẹ́n káṣẹ̀ wá yọ Loyal, ká yọ loyalist torí ẹ tó bá wà ló Ẹ̀hẹ́n, wọ́n appointment ló fi ń ṣe.
Loyalist kúrò. Ṣé mo ti appoint MC, ṣé mo ti appoint MC ni?
Ẹni tó wù mí, ẹni tó wù mí rè. So loyalist yẹn ó di personal something ni.
Àríwọ̀n ló wà Olórí orílẹ̀-èdè ló dé yàn án.
Ló yàn. Ó dẹ̀ lè decide láti yan anybody. Ká ní pé bí tó ti ń dìbò nísìn yẹn.
Àmọ́ aláwọn báyìí ló tó fi léyìí o. Àwọn báyìí ló tó fi léyìí o, kò dé kó rí báyìí o.
Ló tó fi léyìí o. Bọ́ eléyìí appointment ni.
Tí bá ní kí n fi àfikún sí ọ̀rọ̀ tẹ́ ń sọ láti ara wọn tó máa ń sọ pé MC kàwé kò kàwé, lóòótọ́ à ń fìwé ṣe lápá kan o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ lẹ́nu ọ̀rọ̀ yìí pé MC Olúọmọ ti wà pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè ọjọ́ ti pẹ́. Nígbà tí ààrẹ orílẹ̀-èdè tí wọ́n ń gbé ààrẹ àná lẹ́yìn President Muhammadu Buhari, MC wọ́n jọ ṣe campaign. Ọdún 8 wọ́n jọ ṣe campaign. Wọ́n ṣe ti Bọ́lá Ahmed Tinubu, even ti Lagos State gan, àwọn governorship Wọ́n jọ ṣe ni.
Lagos State, bẹ́ẹ̀ni.
Ìbéèrè tí mo wá fẹ́ béèrè látàpá bí ni pé ǹjẹ́ ọ̀nà wo ni àwọn ààrẹ orílẹ̀-èdè ni wọ́n ń gbà láti jẹ́ pé àwọn national yìí, ṣé àwọn national tàn yẹn yìí, ṣé wọ́n fi ń ran mẹ̀kúnnù lọ́wọ́ ni àbí ó ń affect mẹ̀kúnnù? Ẹ má jẹ́ kí n lo mẹ̀kúnnù, ẹ jẹ́ kí n lo náà pé ṣé wọ́n fi ń ran àwọn masses lọ́wọ́ ni àbí ó ń affect àwọn masses?
Àti masses àti mẹ̀kúnnù ìkan náà ni. Àti masses àti mẹ̀kúnnù lọ́dọ̀ tèmi ìkan náà ni. Ṣẹ́rí, Ọlọ́run máa ń fi àtijẹ àti mu wá síbi tó nira.
Torí mo lọ́rọ̀ tó pọ̀ láti sọ ọ́nù béèrè yìí.
Tẹ́rí ọ̀rọ̀ yìí, ibi tó yẹ ká fèsì gangan Ibi tó yẹ ká face gangan náà la wá dé yìí.
àti ìfèsì
Ìjà pé Bàrúwá fẹ́ ṣe kinní kan yẹn.
Ipe èmi ló kàn kí n ṣe MC ló yẹ kó ṣe.
Gbogbo yẹn kọ́. Kí ni èrè táwọn aráàlú ń jẹ lórí position yìí? Báwo ló ṣe ń ran àwọn aráàlú lọ́wọ́ lórí position yìí?
Àǹfààní wo náà ń jẹ?
Àǹfààní wo làwọn aráàlú ń jẹ lórí position yìí? Òun ní ìgbà tẹ́fi sọ wípé ẹ kọ́mọ́dé ìgbà tí wọ́n bá máa da, tó bá máa jà, tó bá máa pààyàn, tó bá dín pé ẹ̀mí àwọn kan, ẹ̀mí àwọn ẹ̀mí kan tún bọ́. Ẹ̀mí tó bá fẹ́ bọ́ ni o.
Ẹ̀mí tó bá fẹ́ bọ̀ ni.
Torí o ò rí kankan jẹ, o ò rérè kankan jẹ nínú gbogbo ohun tó wà ńlẹ̀ yìí.
Mr Seun láti Agége, káàbọ̀ sórí ètò. Wọn ní ẹkú ètò sáà, àwa náà kì í.
Ọ ẹ̀ rí gbogbo ẹ̀ rérè kankan jẹ, ẹ wá ní pé ẹ fẹ́ lọ jà fún èèyàn kan tó jẹ́ wípé at the end of the day, tí ẹ bá kú, bóyá gan ló máa rántí yín mọ́ ní the next one week, in the next 3 days. Káṣẹ̀ wá sọ pé bóyá ó ti wá wọ̀ wọ́n lára tó one week ni, kò lè pósù kan.
One week ni, kò lè pósù kan.
Kò lè pósù kan. So kí la wá ń sọ? Báwo ni wọ́n ṣe, àǹfààní wo làwọn aráàlú ń jẹ? Ok, wọ́n ti yàn wọ́n síbẹ̀. Nítorí ẹ̀kọ́ ṣe náà ni pé bí àwọn èèyàn wọn, bóyá wọ́n ṣe máa regulate tẹ́nu wọn máa kò, tó jẹ́ pé wọ́n máa regulate ọ̀rọ̀ owó mọ́tò tí kò ní rújú, tí kò ní ní àwọn èèyàn lára. Ṣé gbogbo àwọn kinní ni wọ́n ń ṣe lọ́n put into order?
Ọ̀rọ̀ gidi ló ṣe mú bọ̀, ìdíje Babs J.
Àwọn nǹkan tó yẹ kó wò nìyẹn o. Ọ̀rọ̀ ń pé slot Bàrúwá kan ni, slot kìíní kan ni, gbogbo yẹn kọ́ ni issue. Ìtò wà bẹ́ẹ̀ ni pé ṣé kínní yìí ṣó ń favour àwọn aráàlú? Àbáwọn náà kọ́ máa débẹ̀ ń sìn ó dáa ẹ nígbà tó wọ epo ti lọ sókè, èmi náà pàṣẹ kó mọ́tò di times two. At the end of the day, ṣé ó ní àwọn aráàlú lára ni àbí ó ń tù wọ́n lára?
Ó ní aráàlú lára. Tó ìbéèrè lẹ béèrè o, ó ní àwọn aráàlú lára.
Ìdí tí mo fi béèrè ìbéèrè yìí náà ni wípé àwọn ọ̀dọ́ kan, we need to sit them down and to educate them on some certain things. Abẹ̀rẹ̀ asọ̀rọ̀ nǹkan kan lẹ́ẹ̀kan pé ṣé MC Olúọmọ ṣé ó wà educated ní kíníkan kíníkan. Ṣẹ́rí education náà wà ńbẹ̀ o, but n tó wà ńbẹ̀ náà ni pé mo ti rí e, mo ti rí she, mo ti rí go, mo ti rí come. Ẹ ìyànà pàjáre tẹkọ síbí, Ìkòròdú rè, gbogbo àwọn nǹkan yẹn tí ó wà ńbẹ̀. Tí wọ́n bá wà educated, ọlọ́pàá wọ́n ní body, àwọn náà ní bodyguard o.
Lágbọ̀rọ̀ lọ.
Wọ́n ní security armed. Ẹ̀dẹ̀ sọ pé wọ́n wà educated.
Torí ibi tí mo sọ pé ara ti ní aráàlú, DJ Babs J, ní àwọn ojú ọ̀nà pópónà wa, ẹ ra àwọn tó jẹ́ pé àwọn agbèrò, àwọn ni wọ́n mọ̀ decide price fún driver pé iye báyìí ni kò gbé mọ́tò.
price
Tí driver bá wá ń sọ fún ẹ pé ah, iye báyìí ò ti wọ́n jù pé kí n gbé mọ́tò, wọ́n á sọ fún driver pé tó bá gbé ní tó wọ̀ àwọn iye táwọn ó gbà rèé. Wọ́n á máa decide fún ní mọ́tò pé iye táwọn ó gbà ní, látàrí pé wọ́n máa deliver fáwọn chairman ilé, chairman tọ̀hún. Ibẹ̀ mo sọ pé àwọn NURTW yìí gan, wọ́n ń fara ní àwọn èèyàn.
Wọ́n fi ara ní àwọn èèyàn ní, wọ́n fi ara ní àwọn èèyàn ní. But ṣẹ́rí ọ́fíìsì yẹn, it is necessary to be of existence, but àwọn èèyàn tó ń yàn sí, ṣẹ́rí wọ́n ti yan MC Olúọmọ síbẹ̀. Èmi ò mọ ẹ, a sì máa kọ́kọ́ a máa wò wọ́n, káwa náà wo bí wọ́n ṣe máa bọ́ ṣe máa ràn ẹ̀. But lọ́dọ̀ tèmi, gbogbo àwọn ìlú tá a ti rí táwọn náà nírú àwọn kìíní, wọ́n fi ń regulate price, wọ́n fi káwọn èèyàn wọn kọ́ fi put wọn into, kọ́ fi kọ́ wọn into order, kí wàhálà máa wà ní gbogbo state. Ghana bíbá wọ́n ní nàá.
Dáadáa dáadáa.
Wọ́n ní TUC, Transport Union.
Àwọn náà ní.
Kinní kan.
Tí epo bá wọ́n lórílẹ̀‐èdè Ghana, Minister for Transportation òun láṣẹ àṣẹ pé àwọn Head wọn, àwọn chairman station wọn Á pè wọ́n sí meeting pé báwo ni ká ṣe ṣe.
Àwọn head. chairman station. Wọ́n á jọ ṣe meeting, O.
Kì í dẹ́ ṣègbà tẹ́kọ̀ bá wọn náà máa increase owó o. Ẹ̀ẹ́dẹ̀ ní kó jẹ́ pé wọ́n gbé ọkọ̀ lónìí ní price báyìí, ọ̀la ó di price báyìí.
Price báyìí. No, wọ́n á ti kọ́kọ́ fi announcement yẹn léde pé effective from so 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 and so day, a máa fi Wọ́n máa jẹ print price jáde, wọ́n máa fi 20% o, a máa fi 5% o, a máa fi kíní kan percent o, a máa fi kún owó mọ́tò o.
Wọ́n dẹ̀ wọ́n máa print the price jáde. Wọ́n á dẹ̀ lẹ̀ sínú bus kọ̀ọ̀kan.
Wọ́n á dẹ̀ ti lẹ̀ sínú gbogbo mọ́tò pátápátá.
Ìyẹn ni pé àwọn wà in order ní Ghana.
That is what they call orderliness. Iṣẹ́ àwọn people yìí nìyẹn. Àmọ́ tiwa Nàìjíríà, irú station tó wà lóṣòdì nsìn ní kò fẹ́ fi ṣe example ni, station tí ó jẹ́ general public, kì í ṣe tàwọn ti BRT o, tó jẹ́ general, ṣé lè gbàgbé ẹrù síbẹ̀ kí ẹ padà lọ síbẹ̀ lọ́jọ́ kejì gan?
Sọ pé ó ti lọ.
Aha. But ní gàrà ń bí báyìí, ẹ lè gbàgbé ẹrù sínú mọ́tò.
Station.
Ẹ lọ sí station wọn.
Tí driver bá padà dé, wọ́n á lọ drop ẹ̀ sínú station office wọn.
pé A lè sọ o.
A lè sọ ẹnìkan gbàgbé ẹrù
gbé ẹrù o, tó bá jẹ́ station car ni o. A sọ pé kò síbi tí wọ́n ti ń kádìyà alẹ́ o. Ẹ má ṣì wá gbọ́ o.
Àní kò sí bí náà.
A ní kò sí bí pé ó ti lọ, ó wà o, but tó bá jẹ́ station car tó ti ń pé ẹrù yìí, inú station ni mo ti gbé mọ́tò, inú station ni mo ti wọ mọ́tò níbi tí mo ti ń bọ̀, mo wọ station láti yànà, mo lọ wọ mọ́tò láti Yànà Pájà lọ sóṣòdì nínú station, mo dẹ̀ gbàgbé ẹrù mi sínú mọ́tò. Wọ́n kọ́ béèrè lọ́wọ́ ẹ pé time báwo, time by time by, ok, mi ò rántí plate number, ok, time báwo ni. Wọ́n á ti mọ àwọn mọ́tò tó kúrò ní time by time by time by. Wọ́n á dẹ̀ bá àwọn ẹrù wọn, ẹ̀ bá ń bẹ̀. Àwọn nǹkan tó yẹ kọ́ rí nìyẹn, àmọ́ ti wa kọ́. Àwọn private entities ni wọ́n ń ṣe àwọn kìíní. Àwọn private entities gan, tí èèyàn bá farabalẹ̀ ní Nàìjíríà, ọlọ́màjọ tún jí olúwa ẹ̀ gan gbé. Àwọn iṣẹ́ wọn nìyẹn, kọ́ regulate price, kọ́ má jẹ́ kí ara ní àwọn aráàlú lórí transportation.
Torí MC Olúọmọ tó fi sípò nísìn, ǹjẹ́ iṣẹ́ wo ganan fẹ́ ṣe?
That is it. Àwọn iṣẹ́ wọn gangan náà làwa náà ń yọ̀nà lọ jáde yìí o.
Àti reflect kankan.
So àti reflect kankan. Ká tẹ̀ sọ pé bóyá ó ṣe pé ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ mélòó sí. Ok, bóyá wọ́n ṣì ń faramọ́ ọ́fíìsì, wọ́n ṣì ń fi ibi tí fáànù, ọwọ́ fáànù wà.
A lè mọ sọ pé kankan máa lọ ọ́fíìsì kan máa jáde kan máa jókòó.
So àwọn iṣẹ́ wọn là ń lè lẹ̀ yìí, là ń lè jáde yìí. Ntẹ́mi dẹ́ expect wọn pé kọ́ ṣe náà ni àwọn nǹkan tá à ń ká lẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, torí pé wọ́n lè mọ jókòó lọ́fíìsì káwọn kankan máa dáṣẹ tí wọ́n náà pa pé ṣe bá Àbújá ló wà, àwọn kan náà máa dáṣẹ tí wọ́n pa wípé àwọn máa gba iye táwọn máa gbà, wọ́n máa sọ etí dábàá gbọ́dọ̀ máa gbèrò. Meanwhile, àwọn òrò tẹ̀ ń sọ yìí, bóyá lómi gan ẹ̀ mọ ẹ tó mú kò ń lé, ẹ̀ mọ ẹ tó mú lọ lé. Àwọn agbèrò wọn máa fara ní àwọn èèyàn tó ń lọ lé nínú mọ́tò. Àdéhùn òdìdí àwọn agbèrò tá à ń sọ yìí, wọ́n á lọ jókòó síbi kan, wọ́n á lọ máa náwó nàkúnà. Owó tẹ̀lé ń gbà yìí, owó tẹ fi ń nẹ̀rẹ̀ ogún ológun ẹ̀ ní àwọn èèyàn lára. So kí wàá ní iṣẹ́ àwọn national president, àwọn NURTW president?
President, iṣẹ́ wọn, àwọn iṣẹ́ wọn náà láti là kalẹ̀ yìí. Ká wá wò ó bóyá ẹni tó fi jẹ́, bóyá wọ́n lè ṣiṣẹ́ kọjá bó ṣe yẹ, torí wípé tó bá fi dídé mi o, most of them gan ò mọṣẹ́ wọn ń ṣe o.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọṣẹ́ wọn ní iṣẹ́.
Most of them wọn ò mọṣẹ́ wọn ṣe. Wọ́n kọ́ believe pé wọ́n kọ́ gbé orúkọ federal yẹn, wọ́n kọ́ gbé sí orí pé, ah, èmi náà fẹ́ lọ máa bá wọn ṣèjọba ń federal, fẹ́ lọ máa bá wọn ṣiṣẹ́ ní l'Abuja.
Ìtẹ̀ sọ̀kalẹ̀ yìí, tá a bá bí ọ̀pọ̀lọpọ̀ state chairman NURTW, kí ni iṣẹ́ yín station? Ọ̀pọ̀lọpọ̀ state chairman tó ti dọ́fíìsì, ah, bàbá ti dé, ẹ káàbọ̀ sà, tó wà lè wọ́n á ká ọ̀sẹ̀ kejì ọ̀sẹ̀ mọ́lẹ̀ fún wọn.
Tó bá ti dalẹ̀,
tó ti lọ jókòó báyìí, oúnjẹ náà lọ rà fún wọn, wọ́n á ṣe fáànù sórí ọmọ hòtẹ́ẹ̀lì.
Wọ́n á máa hòtẹ́ẹ̀lì.
Tọ́ba dẹ̀ ti ẹ èlò lẹ́pa ń bẹ̀ yẹn.
Ìtàn kọ̀ọ̀kan jà fún ni pé ṣọ́kọ̀ chairman ti load, ṣó ti lọ? Tọkọ̀ chairman bá tí ó bá sí lórí tọ́hún, tí ó bá load ẹ, kọ̀ọ̀kan kò lè load. Iṣẹ́ tí chairman, iṣẹ́ tí wọ́n nìyẹn. Kò dẹ́ kó máa rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn agbèrò pọ̀ lójú títí rẹ̀ pé àwọn náà ń demand, àwọn náà ń sọ price tí àwọn driver máa gbé mọ́tò. Àwa ìnádà lórílẹ̀‐èdè Nàìjíríà.
A máa rọ MC Olúọmọ tó bá ń wò wá, àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tí àwa ti lé kalẹ̀ yìí, àwọn iṣẹ́ wọn nìyẹn.
Bí ọ̀rọ̀ tẹ́ sọ níbẹ̀rẹ̀, àìṣe fáǹsì wọn.
Irọ́.
À ń sọ̀rọ̀ ni.
À ń sọ̀rọ̀ ni.
Àdé ń sọ ibi tó kù díẹ̀ káàtó.
Sí.
À sọ ibi táwọn tí ì ṣe.
Bẹ́ẹ̀ ni. So pé bóyá èèyàn kan bá wọn fa wàhálà, èèyàn kan bá wọn fa jàgídíjàgan, ìyẹn ò ká wa. A dẹ̀ expect pé bóyá kí irú nǹkan báyìí kó di wàhálà.
Kó di wàhálà.
Ṣẹ́rí kínní ẹ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé bóyá ó lè di wàhálà, ó lè di kínní kan, ṣé wọn ò lè bá MC Olúọmọ fa wàhálà o? Kọ́ ló máa bá president fa wàhálà? Ṣebí president ló yànyàn?
Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
President ló yànyàn síbẹ̀ náà.
So gbogbo àti tó wọn fẹ́ pa kò ní di pé kan tiẹ̀ ẹ fa, kò ní pé àti ẹ̀ form faction.
Faction kankan.
Kan line up lọ sí ọ̀dọ̀ baba l'Àbújá.
ọ̀dọ̀ baba l'Àbújá, kọ́kọ́ lẹ̀ kọ́kọ́ géètì, kọ́ sí géètì fún wọn, kọ́ kó wọn wọnú Aso Rock, kọ́ fẹ́ wọnú wọn. Ibẹ̀ yẹn náà ní kínní bọ́ pé bóyá wọ́n wá fẹ́ dá wàhálà lẹ̀ láàrin faction nínú ọ́fíìsì àbí nǹkan kan. Gbogbo yẹn, ọlọ́pàá máa kó everybody o. Ayan ilé wọn, ọlọ́pàá kó o. Èkúté ilé wọn, ọlọ́pàá kó o. Ẹni tí ó bá lè rìn, wọ́n á gbé sórí wheelchair o. Torí wípé wọ́n kàn fẹ́ dá wàhálà lẹ̀ lásán ni, appointment ni. So pé Bàrúwá ò faramọ́ kínní yẹn, pé ẹ mi ò faramọ́, slot mi ni slot. Ta ló fún ẹ slot?
So kókó ọ̀rọ̀ yín tí màá dìmú ni pé MC Olúọmọ ṣiṣẹ́ débẹ̀ ni.
Ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ó ṣiṣẹ́ débẹ̀ ni, àmọ́ àwa náà ti wá la nǹkan táwa náà expect látọwọ́ MC Olúọmọ. Òun làwọn examples tá ti give sílẹ̀, àwọn past tá ti lé ń pé regulating of the price.
Price list.
Báwọn èèyàn yín ṣe máa wà tó máa conduct ara wọn tí wọn ò ní máa cause nuisance.
Tí dáńfó bá load láti bí kó tó rìnrìn ìṣẹ́jú 3, àwọn kó wà mẹ́ta ń gbowó.
Tó ń gbowó.
Kó tó débi kan, tó wọn bá gbowó, tó wọn bá fi igi gbá mọ́tò, wọ́n á yọ táǹkì, wọ́n á yọ táǹkì ilé epo, Wọ́n á yọ side mirror.
ilé epo.
Irú ìlú wo láti bára wa?
Gbogbo àwọn kìíní ìlú ẹ̀kọ́ put into order.
Every àwọn kan wà iná dà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ìlú òòlù làṣà wà yìí. Tabari Nàìjíríà, Áfíríkà, ebi Ghana tàwọn ebi Áfíríkà náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè rẹ́ nìkan station ní Ghana kó lọ yọ mirror.
Níbo?
Àbí kó lọ sí tàgé tó pé kò sanwó.
Pátápátá ẹ̀. Pátápátá ẹ̀, kó tó jáde nínú station, wọ́n ti ní kíní barricade tó ń ṣe sanwó, wọ́n ti mọ̀.
Wọ́n ti wà iná dà.
Àmì tí lówó ń sìn, jẹ́ kí n lọ kí n dé oṣù ọ̀.
Oṣù àsán.
Oúnjẹ mi lówó o, simple.
Kì í ṣe pé lóyìnbó làwọn náà wà, Áfíríkà náà ní Ghana ń bì, everything wà in order. Kẹ́ ẹ débi táwọn taxi wọn park sí ní station.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní di pé wọ́n
Ẹ ní pé èèyàn kan ń ṣe kinní kan, tẹ bá dé station, tẹ bá mọ́tò gan lẹ̀, ẹ máa tó.
Ẹ máa tó ní.
Kì í ṣe Nàìjíríà tá a ṣe máa lé mọ́tò tó yẹ pé ibẹ̀ ni wọ́n ti yọ fóònù, wọ́n ti yọ gbogbo ẹ̀ lọ́mọ
Tẹ́ bá jẹ́ tó wá lé mọ́tò tán náà, àwọn kan náà tó máa yọ igi eléṣù sójú ọ̀nà pé tó bá sanwó, ẹ chairman lójókòó bẹ́ẹ̀ yẹn ò kọjá. Kan tó rìnrìn díẹ̀, tẹ́ ẹ bá sanwó, ò kọjá. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀.
Nígbà tí mò ń lọlé ní ọjọ́ lóru Sunday mọ́júmọ́ Monday, mo kúrò ní ibi tí mo wà ní aago 2 lóru. Mo délé, mo dé àdúgbò, taxi tó máa gbé mi dé ilé, kò sí taxi nínú gíní. Ṣé mo pé mo ṣe bá line èèyàn lóru o, láago 2, láago 3 lọ lù.
Ghana nìyẹn.
Ẹ you go dey my back, mo ní lóru.
Ghana nìyẹn, wò pé ah, ẹ ti sùn ni. Àwọn èèyàn tó.
Kí tẹ̀ tún ṣe pé kí tẹ̀ ṣe pé sísùn.
Àwọn èèyàn tó tò.
Ipe so a sì tún máa mú kíù lóru. Torí tí mọ́tò bá dé, wọ́n ti wà iná, wọ́n ti fi ọ̀dà yẹn síbẹ̀ pé eléyìí ló ń lọ.
Ẹni tó wà lẹ́yìn òní sáré wá síwájú wá jà.
Láyé níbo?
Nàìjíríà gan, wọn á tún máa fọlọ́pàá síbẹ̀, wọn á tún máa fi pólísì síbẹ̀.
So gbogbo àwọn kìíní lọ láti put into places. Wọ́n láti put measures into it. Wọ́n láti wò dáadáa pé ṣé àwọn kí kò fi discipline.
Ìgbà tí mo lọ sẹ́kọ̀ọ́ ní 2002, ah, mo ní 2002, 2022, sorry, òjò rọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, tó bá wọ Nàìjíríà, wọ́n á dé yín mọ́ ẹni o, wọ́n bá ṣe kinní kan ní o.
Gẹ̀ǹgẹ̀ǹ. Gẹ̀ǹgẹ̀ǹ.
Mo ṣáà wò pé èmi àti wọn lé ní one go dey grand.
Àwọn ẹni tí ó dé mọ́ra wọn.
Àwọn ẹni tó máa dé yín mìíràn wọn.
Gẹ̀ǹgẹ̀.
Torí mi ò jẹ́ kó wá fi mọ́tò gbé mi. Mo sọ fún wọn pé màá wálé, màá wálé fúnra mi. Nígbà tí mo dé Mile 2, èmi náà já mọ́ mo jẹ́ kílẹ̀ mọ́ dáadáa kiri torí Kájọ máa ríra wa.
Kájọ máa ríra wa.
Mo jẹ́ kílẹ̀ mọ́ bí 6 kúrò ní station.
Kí mi tó ń bá mi sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, mo bọ́ sí ibi sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀, mo fò síbẹ̀, mo fẹ́ wọ mọ́tò Ìkòròdú. Wọ́n á ní à òjò ti rọ̀, pé traffic wà lọ́nà, all those things. Mo dẹ̀ ní ok. Wọ́n á ní kí n wọ kélekèle bí mọ̀ pé kò tí kúrò lára wọn. Èmi tó yẹ pé ó ti mọ́ mi lára pé sẹ́mọ̀ Ghana àti mọ̀ pé a máa bọ́ sórí queue ni and all those things. Àìwá tí mo wá rí gidigidi gidigidi, wọ́n ti ń du mọ́tò bọ̀ láti ẹ̀yìn. Ah! Èmi náà dẹ̀ yẹ kí ni mo ya káwó, mo ya kó gbogbo kangara mi, mo so pọ̀ sójú Mi màá jọ ìwọ̀n ni, but mo make sure pé n tí wọ́n lè yọ lára mi ló pọ̀ jù.
Ẹ̀yin náà ti jọ ìwọ̀n.
Tó bá ló fẹ́ yọ, ó lè yọ mí ti báàgì ti báàgì. Sure, gbogbo àwọn kinní láti ń rí wọn tó ti ń fagbó lẹ́gbẹ̀ẹ́ títí.
Ẹ fún wa ṣẹ́jú bíi 3 sí 5, a máa ṣe ojú òpó lẹ́ẹ̀nísìnyí. Ẹ máa bá wa dá sí i.
Àwọn gógóró wọn ló ń ṣe gbogbo àwọn kinní. Ó ní wọ́n need láti put it into order. Lọ́ need láti put it into order.
Wọ́n ní mo sọ wípé ẹ ń bá ti travel kó lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè míì, tó bá padà sí orílẹ̀‐èdè Nàìjíríà, yóò rí i pé ah, Nàìjíríà Bí àwọn aṣa lóyìnbó wa sọ pé we have a long way to go.
Kọ́lọ̀ ń ṣàánú wa. We have a long way to go ni o.
Ẹ̀ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí ń fẹ́ gbà mí lẹ́nu pé nígbà tẹ́ ẹ dórílẹ̀‐èdè Nàìjíríà, nínú station tẹ́ wà, ẹ lẹ́ jẹ́ kílẹ̀ tó mọ́ kẹ́ ẹ tó jáde.
Ilẹ̀ mọ́ o. Ẹ ayé bọ̀bọ̀, ilẹ̀ mọ́ o.
Ẹ jẹ́ ń bí tó bá jẹ́ pé Ghana lẹ wọ̀ láago 2 òru àbáago 3.
Ayé kí n wọ Ghana láago 1 òru, màá délé.
Ẹ lọlé pẹ̀lú fọkànbalẹ̀.
Màá rìn Pẹ̀lú fọkànbalẹ̀.
Tálàwá ṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí a lè rìn lóru?
Nínú ìlú tó yẹ pé mò ń sọ èdè mi, ìlú tó yẹ pé mi ò sọ èdè mi gan, mò ń rìn ìgbà tó wù mí o.
Tó wù mí lóru tílẹ̀ fi mọ́ lórílẹ̀‐èdè Ghana, wọ́n ní security, iná wà everywhere, every corner.
Kò síbi tí ṣe ò sí. Ẹ má miss kò ti wá o.
A ní kò sí ṣe o.
Ọwọ́ ta tiẹ̀ wà yìí gan ní Ghana, ó lé o, torí ìgbà election la wà yìí.
Ìgbà election Ṣùgbọ́n Kẹ́ ẹ mọ́ rìn kọ́.
Ògbọ́n bí kẹ má rìn kọ.
Mo ṣe sọ pé níbo la ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Ohun tí à ń dá sí fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń wọlé sórí ètò náà ni yíyan tí wọ́n yan Alhaji Musiliu Akínsànyà, tí gbogbo yẹn mọ̀ sí MC Olúọmọ, sí president National àwọn Union NURTW, tí wọ́n yàn wọ́n, tó wá jẹ́ wípé ẹni tí gbogbo yẹn mọ̀ Bàrúwá, tí wọ́n fi ọ̀rọ̀ léta wípé àwọn ní ó kàn ó láti jẹ láì ṣe pé bí ara bí DJ Babjé ṣe sọ wípé kì í ṣe pé wọ́n dìbò pé wọ́n yàn wọ́n síbẹ̀ kó tó wá di pé a ó máa gba ìpè. Ẹ jẹ́ ká sáré lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa. Iléeṣẹ́ Kiblatime ni a máa sáré lọ fún ẹ̀yin múmìnì àti múmìnì olódodo tó jẹ́ pé ẹ ti múra fún umrah àti Mecca sílẹ̀, pé bí ẹ ó ṣe máa sanwó yín ní pápápá ní àyà, pé ẹ́mbáàsì tètè sanwó, òun náà ni wọ́n ó tètè dá lóhùn. Ẹ jẹ́ ká sáré lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bẹ́ẹ̀ ni ọlá tí gbọ́ yẹn o, ìrìn àjò fún gbogbo alálàájì pátápátá. Ẹ káàbọ̀ padà sí orí ètò wa, ètò yìí tó current affairs. Ẹ káalẹ́ látàpá bí o, ẹ káàbọ̀ sórí ètò. Hello.
Ẹ kalẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò Ayé Kò Tọ́.
Kí yín wà láti ẹ kalẹ́ o.
Ẹ káàbọ̀, bàbá.
Àwa nìyẹn o, àkùṣe àtàrọ̀.
Àwa nìyẹn.
Yà, mo kí gbogbo ilé o, mo kí gbogbo family lápapọ̀ o.
Gbogbo lè ń kí yín.
Ilé kí yín o.
Adẹ̀kú àkùṣe
Àwa nìyẹn sà.
Ah, ṣe rí ọ̀rọ̀ Bàrúwà àti tí Olúọmọ tẹ gbé wá lálẹ́ ẹ sọ ticketing tí wọ́n ń já àbí?
MC bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ní mi ò ní sọ state mi o, bọ̀ ní Èkó tí mo wà yìí, major problem tí àwọn tà tí wọ́n face méjì ni. Ṣe rí tí gọ́ọ̀mẹ̀ntì bá lè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn union, most especially, ara máa dẹ àwa èrò tá à ń wọ mọ́tò, nítorí pé mi ò lè parọ́ fún yín, gọ́ọ̀mẹ̀ntì ò lè wá kankan ṣe sí because ṣe rí MC Olúọmọ tí wọ́n tó wà bí tó wà yẹn, gẹ́gẹ́ bí DJ Babs sọ pé ó ṣiṣẹ́ débẹ̀ ni, bọ̀ àwọn dirty dirty work tó ti ṣe fáwọn tá à ń pè lórí wa yìí, èrè ẹ̀ lòun náà ń jẹ lọ́ fi gbé débẹ̀.
Ó ṣiṣẹ́ débẹ̀ náà
Èyí tó mú àwọn ọmọ tá à ń bí ń sìn, òun náà ni mo sọ.
Bẹ́ẹ̀ni.
Òun wá ló mú àwọn ọmọ tá à ń bí sìn, wọn ò ní lọ school, tó bá nu iṣẹ́, wọn ò ní kọ́ṣẹ́. Area boys yẹn gan ló fẹ́ ṣe, nítorí pé wọ́n rí MC as mentor, wọ́n rí Sego as mentor, wọ́n rí Baruwa as mentor. Gbogbo wọn, wọ́n rí pé àwọn eléyìí ò lọ school náà, wọ́n dẹ̀ ń wọ́n mọ́tò ńlá, wọ́n cash out every day. Tẹ́ bá dé gbogbo street lábẹ́tẹ̀lẹ̀ kò sí tout ló pọ̀. Tí wọ́n dẹ̀ máa rán ọmọ yìí spoken English wọn, ẹ̀ mọ̀kàn ọmọ eléyìí wọ́n kàwé díẹ̀ bọ̀ àti wọ́n lọ síwájú yẹn wọn ò tọkọtẹ́lẹ̀ náà. Nigerian government wọn fún wa ní ààyè láti express feelings wa, wọn fún wa láàyè láti fight for future wa. Wọ́n ti di future wa tàfàlà fún wa, so wọ́n hàn embrace wa rárá àtọ̀. So kọ́tà ń fèsì nìyẹn. Now ẹ wá wò ní àdúgbò tèmi ń gbé, tí mọ́tò bá ń kọjá ní láti toll gate dérú Abúlé Ẹ̀gbá yẹn, àwọn onímọ́tò á sanwó fún àwọn union tó ọ̀nà bíi 8.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Oníṣòwò àgbà, olólẹ́ni àgbà láti toll gate dé Abúlé Ẹ̀gbá. Ẹ wá wo mọ́tò tó lọ láti toll gate sí Òṣòdì, ẹ wo owó tó máa san lílọ lásán. Ẹ gbowó owó àárọ̀, owó ọ̀sán, owó security, owó sẹsẹrẹ, owó kíní kan, owó sàmà kan. Kí ló ṣẹlẹ̀? Wọn ò dẹ̀ rí kankan ṣe sí i. Now ṣé wàá rí àwọn gómìnà tá à nílé kò sí, àwọn etí ẹ̀rọ mi ni. Jẹ́ kí n fi síbẹ̀ kó lè deliver fún mi. Mo lè fi gbogbo owó sọ̀rọ̀ ìgbà tí Fáṣọlá jẹ gómìnà Lagos State ayé.
Yes sir.
Tẹ bá dé Èkó, ẹ rò pé ológun ló ń gómìnà wa ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Everywhere was neat. There's order, there's law in everywhere. Ṣé títí kan wọn báwo ni mọ́tò ṣe rough tó? Tí báwo ni mọ́tò ṣe rough tó, tí èèyàn bá jẹ gálà nu mọ́tò wọn, wọ́n á sọ fún pé ẹ gbọ́dọ̀ sọ sínú mọ́tò. Ó ní wọ́n ti ní waste bin tó fi hang sára mọ́tò tẹ máa sọ sí. Bẹ́ẹ̀ ni.
Green basket.
Nígbà Fáṣọlá.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé táwọn Àwọn gómìnà yòókù tí wọ́n emulate nǹkan tí Fáṣọlá ṣe?
Ṣe bíyàn nìyẹn? Ẹ ti ẹ̀rọ mi ni wọ́n, because nígbà tí Fáṣọlá, ó ẹ mọ̀ pé adájọ́ lòun, ó mọ òfin. Òfin ló fi ń bá wa lò.
Bẹ́ẹ̀ni.
Pé tó bá ṣe léyìí, eléyìí ló máa rí, tó bá ṣe léyìí, eléyìí ló máa rí. So everywhere neat. Ẹ rò pé ológun ló ń gbọ́ fún wa Lagos State, gbogbo peace wà. Kí ló jẹ́ mọ́takú náà? Ẹ wò, ẹ máa lọ mọ́tò takú lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, àwọn kan kọjá wà láwọn mọ́takú. Tí bá kẹ mẹkáníìkì wá ṣe mọ́tò, tí ẹ bá tí ì san owó tí wọ́n ní kẹ́ ẹ fún àwọn, wọn ò bí mẹkáníìkì rẹ̀ kó fọ́ ọkọ̀ mọ́tò yẹn. Láyé Fáṣọlá, ta ló jẹ́ mọ́takú now? Ṣé Lagos State government aláwọ̀ gbọ́ gbogbo sí tó ń ṣẹlẹ̀ pé àwọn kan wà tó pé àwọn ọlọ́mọ takú nígbà tó ní ká ẹlẹ́ni gbé mọ́tò bọ̀ sí nǹkan ṣẹlẹ̀ ní Kọ́lá sí Ìjàyè overnight tún là yẹn takú. Bọ́n ṣe wá bọ̀ mọ́ nìyẹn pé kó fún àwọn lówó ìhàn pé àtìlẹ̀ bá mọ́ tí mánéjà tó ní truck bá dé, ẹ believe pé wọ́n dẹ̀ fọ àmọ́ ọmọ yẹn lórí, wọ́n pa sẹ́gbẹ̀ẹ́ mọ́tò ẹ̀ mẹ́. Títí di èní yìí, kò sẹ́nìbọ̀dì tí wọ́n àtọ́ ń pípé ó ṣiṣẹ́ yẹn ní Kọ́lá sí Ìjàyè nìkan ẹ̀ ṣẹlẹ̀. I'm talking about last year June or July. Ṣé Lagos State government aláwọ̀ mọ̀ sí àbí ṣé wọn ọlọ́pàá station wà ládùúgbò yẹn o, mẹ́rọ station wà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
So wọn máa láwọn àwọn ò lè tí charge kan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. So wọ́n sẹ́ pé bàbá àṣàlẹ̀ ọ̀gá mi ló fi mí síbẹ̀, mo gbọ́dọ̀ deliver fún. Kí ló yọ Ambode iṣẹ́? Kí ló tí wọ́n fún Ambode second term? Because Ambode ò deliver sápò wọn. Gbogbo owó tó ń rí, construction ló fi ń ṣe.
Ló fi ń ṣe.
Ó dẹ̀ ń pa sápò tiẹ̀. Bẹ́ẹ̀ ni. So àwọn tó yẹ kó enrich pocket wọn kò enrich yẹ. Wọ́n wọ̀ pé ilé ọmọ àlè yìí agbẹ́dẹ́bẹ̀ kò fẹ́ rí tiwa ṣe. Wọ́n dẹ̀ fúláì second term kó lọ. So nǹkan sí Nàìjíríà tá a bára Nàìjíríà dẹ̀ ṣé nígbà tí lè eradicate nǹkan tá ń pè ní godfatherism nínú òṣèlú, òṣèlú máa nítumọ̀. But tí wọ́n bá ti lè eradicate godfatherism nínú òṣèlú, bá ṣe máa bá kúra ṣe wà yìí. So ṣé ní àwọn tí it is true, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ṣé ọ̀rọ̀ MC Olúọmọ àti Bàrúwá kò ṣe dá sí? Bóyá wà ọ̀rọ̀ wọn ò ṣe dá sí, ọ̀rọ̀ wọn àtijọ́ àwọn ìjọba wa fẹ́fà sísì ni wọ́n mú ọmọ tó ti ń pàdé. Bàrúwá ò deliver fún wọn mọ́ ni wọ́n fẹ́ lọ́ fi MC Olúọmọ káńtà ẹ̀. So MC Olúọmọ òun ló ń rìn lọ́wọ́ báyìí. Bàrúwá ti lọ.
Ìyẹn ni géèmù tó tún ń gbá.
Truth of the matter ni mo sọ fún yẹn. Bàrúwá ti lọ, MC ló ń deliver báyìí. Ṣe mo ogun tí Bàrúwá tí MC ti jà fún aláyé ni? Ṣe mo ní ọfà ṣe MC Olúọmọ ti gbà fún aláyé ni? Ẹ mọ ilé tíjọba lábẹ́lẹ̀ tó ti ṣe fún aláyé ni? Ẹ wá ní kó má compensate ẹ̀. Má compensate ẹ̀ náà. Ok, ṣé Sanwó-Olú ni best candidate láti jẹ́ gómìnà Lagos State ni?
Àbí?
Ṣé Sanwó-Olú ni? Wáyé tó jẹ́ pé òun ló lọ́ọ́ lọ mú wá, ṣé òun ni best candidate láti ṣe ni? So ibi tọ́rọ̀ Nàìjíríà tó dé dúró nìyẹn. So Ọlọ́run á máa bẹ̀ pé kó jọ, because ibi tí ìlú yìí ń lọ báyìí, ẹ wo, wọ́n pariwo minimum wages láti 20 ọdún lọ́ọ́ pariwo minimum wages ayé. Nígbà tí Lagos State máa sọ minimum wages tí wọ́n ní èní yìí lọ́ sọ salary. Nígbà tí wọ́n máa sọ minimum wages wọn ayé, 48,000 wọ́n sọ.
48,000 tí wọ́n ń ta báàgì rẹ́sì olókùúta gan ní 100,000, wọ́n ń san minimum wage 48,000.
Ṣé bọ́ ní pé wọ́n ti Ṣé bọ́ náà ti fowó kún owó?
Òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo sọ fún yín.
Irú ìjọba wo la ní? Àwa ọ̀dọ́ ìgbà tó dé ẹ̀ka dẹ̀ pariwo jáde ká sọ̀rọ̀ lélẹ́yìí.
DJ Babzin, DJ Babzin, sọ̀rọ̀ tí mo sọ yẹn tó bá dàbí irọ́, ẹ ní àwọn èèyàn ní Nàìjíríà tó jẹ́ civil servant.
Bàbá, bàbá. Bẹ́ẹ̀ni.
Ẹ confirm kan tí mo sọ lálẹ́ yìí pé 85 tí wọ́n ń pariwo yẹn o, pé èló ló padà fi kó owó yẹn nígbà tó fẹ́ sọ. Àwọn tó gba 36 wà based on levels.
Levels.
Àwọn tó gba 48 wà based on levels. Ẹ lọ ẹ bèrè náà. So ibo là ń lọ nílùú yìí? Ibo là ń lọ? So ibi tá a ti bára wa ní, Ọlọ́run nìkan ló lè bá wa tó. So ẹ̀rọ yẹn káwọn ẹlòmíì tún pè wọlé ẹ̀ṣẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan, adúpẹ́, ẹ ṣé gan sà.
Ẹ ṣeun sir.
Orí adé QH Radio, bàbá ní bàbá.
DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ ni ayé kò sọ mú kalẹ̀.
Á ọ̀rọ̀ ni o. Ẹ́? Tí mo tiẹ̀ tí inú mi tiẹ̀ ti ń dùn pé bíyà minimum wage yẹn máa tó bíyà bíi 80,000.
Bí ayé máa tó 80,000, 48,000 minimum wage ní Lagos State. Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ẹ kú lé gbogbo lé.
Yèyé ọ̀kìn, ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn, ẹ pẹ̀lẹ́.
Àwa nìyẹn mà.
Uncle Q, Uncle Flavours, ẹ pẹ̀lẹ́, mo kí yín o.
Gbogbo lè kí mà.
Àwa nìyẹn mà.
Àwọn Aláàjì nǹkan, wọ́n ti lọ mú kókó.
Bẹ́ẹ̀ni, wọ́n ti lọ mú kókó.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ok. Ah, Àdùkẹ́ náà ti lọ, ó ti lọ gún yàtọ̀ sí kí n filẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Kò ní rẹ̀ wá lágbára Olúwa.
Àmín, àmín Ọlọ́run.
Lájí máa tì, mo kí gbogbo lé, mo kí everybody àtàwọn tó tó máa tó pè náà.
Gbogbo lé kí káàbọ̀ mà. Yes ma.
Mo kí dádì wa ní Nàìjíríà, ẹ̀kú kò tọ́ ṣe báyé kò tọ́ lọ́kọ́kọ́ pé
Ayé kò tọ́ ni o.
Ayé kò tọ́ ni.
Mo kí wọn, ẹ kú faradà o. Ọlọ́run á bá wa ṣe o. Ẹ ṣe gan.
Àmín, àmín Ọlọ́run.
Ẹ nǹkan tí mi fẹ́ béèrè lọ́wọ́ yín nípa MC Ọmọ, ẹ jọ̀ọ́, ṣé kò yẹ kó tí retire gan ni, àbí wọn kì í retire ṣe ní Nàìjíríà?
Wọn kì í retire nu owó.
Wọ́n youth ni wọ́n ṣẹ̀ wọ youth ni.
Bó tó ti ń ṣiṣẹ́ yìí, ó ti ṣiṣẹ́ yìí ti pẹ́ náà, só yẹ kó ti retire kó gbé lẹ́lòmíì lọ́wọ́ náà.
Ah, nígbà tí daddy wa ò tí retire Nígbà tí daddy wa ò tí retire, tí daddy wa jẹ president.
Ẹnìkan jẹ lábàládé. Torí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, mo pé mo ní àbúrò kan níbí báyìí, ọmọ ẹ̀gbọ́n mi. Àwọn méjì ni obìnrin ìyẹn ń wa train, train ìyẹn ń wà, then ìkan wa bus, London bus, àwọn red bus yẹn, on double decker yẹn. Ọdẹ ó ti dọ̀gá ń sìn. So mo ti pé àwọn méjèèjì kí n tiẹ̀ lè fọ̀rọ̀ wá wọn lẹ́nu òpó ẹ̀jọ́, báwo náà ṣe ń ṣe níbí báyìí, because báyìí mi ò fi pé ẹnìkan ló máa lọ gbowó o. Mi ò mọ, mi wá mọ̀ bóyá tá a bá àwọn tó ń gbé UK tí wọ́n mọ̀ nípa transportation kó jọ kó wá enlighten wa, bóyá true bá ṣe ń sọ̀rọ̀ yìí, bóyá àwọn náà lè rí nǹkan kan bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because
System ti ń yàtọ̀ ń bẹ̀ yẹn.
24 la wà yìí. Báwo ẹ wọ́n lè ṣe wọ́n lè, àwọn náà lè try that system now, because bó ṣe ṣe mọ̀ pé owó wà nínú transportation Ṣe rí oúnjẹ àti transportation, owó tó wà ń bẹ̀ wà láìtàláì.
Owó wà ń bẹ̀.
Tó bá jẹ́ pé ó ń bọ́ sáwọ́ àpò ìjọba, tíjọba yẹn dẹ̀ mọ nǹkan tó ń ṣe, kò sí ìlú kankan tó gbọ́dọ̀ tòṣì mọ́ ní gbogbo state ilẹ̀ Yorùbá àbí gbogbo Nàìjíríà, in the whole world. Ṣé yẹn?
Àgbọ́yé mà.
Because owó transportation tí wọ́n ń pa, ọwọ́ ẹnìkan ló ń bọ́ sí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Irú lóye ń sìn, tẹ́ bá lẹ fẹ́ lọ mú, ẹ ti lọ ra pass yín náà. Pass yẹn, tẹ́ bá ra pass yín, ibì kan lówó yẹn ń lọ. So èmi ò wá mọ̀ ṣé àpò ìjọba ló ń lọ ní mi ìyẹn. Mo sọ pé tá a bá rí àwọn tó bá mọ̀ nípa transportation, wọ́n jọ kán pé kán enlighten wa, because à ń kọ́ ni, à ń kọ́ nǹkan lórí program yìí ni. Àwọn méjì tí mo mọ̀, mi ì rí wọn bá sọ̀rọ̀ because ó dà pé nísìnyí yẹn, train ló ń wà, iṣẹ́ alẹ́ ló máa ń ṣe. So bóyá bíi 12 ló máa ṣe tán, the last train tó ń lọ sí Birmingham ló máa ń lọ, òun ló ń drive. The other one, red bus nìyẹn wà, bó tó ti dọ̀gá, pé kí n tiẹ̀ gbọ́, kí n fọ̀rọ̀ wá wọn lẹ́nu pé ẹjọ́, báwo lẹ ṣe ń ṣe ní bíbá, ṣé àpò yín lówó yẹn ń lọ ni àbí ti government, àbí báwo lẹ ṣe ń ṣe? Mi ìrí wọn bá sọ̀rọ̀, but mo ń lo opportunity láti sọ, anybody tó bá wà ní platform yìí tẹ́ ń gbọ́ wa, tẹ́ ti ṣiṣẹ́ pẹ̀lú London transport or train or rail, because rail yàtọ̀ sí train. Tó yẹ yín, àwọn choo-choo train, irú bí tẹ́mi wà ń sìn, kíní ò débẹ̀.
Train ò débẹ̀ yẹn.
Rail ló débẹ̀, British Rail. So wọ́n lè enlighten wa, because gbogbo nǹkan tó ń ṣe Nàìjíríà yìí, èmi ò rí ìlọsíwájú àtọ́.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Àwọn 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 union gan, àwọn union ni wọ́n ń fàyè ní àwọn èèyàn lára.
Bó dẹ̀ ti wà ní gbogbo state nìyẹn. Nìbàdàn.
Àwọn union, àwọn náà máa ń pe price bó ṣe wọ́n fáwọn driver pé iye báyìí lẹ gbọ́dọ̀ gbé, torí a máa gba iye báyìí lọ́wọ́ yín.
Ó yẹ kó scratch gbogbo wọn, kíjọba kó bójútó this area, kó sọ̀rọ̀ bí àwọn long bus bí irú èyí tá a ló bí báyìí, kó gbà wọn as a driver tó yẹ yín, kó gbà wọn as a engineer tó máa ní depot tó máa park àwọn bọ́ọ̀sì yẹn sí, wọ́n á gba àwọn nǹkan tó máa clean ẹ̀, tó yẹ yín, so that government á lè bójútó that area, because owó wọlé gan ní transportation o. Owó bàbá lọ, owó ló wọlé. Wọ́n ṣe sọ pé ó yẹ kí olú ọmọ kó ti retire, tẹ́lòmíràn lè gbà á. Bọ̀ gbogbo bó ṣe ń ṣe Nàìjíríà yìí, èmi ò rí ìlọsíwájú. Ó dẹ̀ yẹ ká ti máa lọ síwájú. Kò yẹ kó kẹ́nìkan máa gbó, kó máa ní agbèrò. Kí ló ń jẹ́ agbèrò? Kò yẹ kó kágbèrò tẹ̀ wà mọ́. Téèyàn bá fẹ́, tó bá fẹ́ wọ bọ́ọ̀sì àbí train, wàá lọ sí ibi tó bá bóyá báǹkì ni or something. Torí báyìí online la ti ń ṣe. Gbogbo àwọn ọmọ mi, gbogbo owó pass tó ń lò online ni. Àwọn tó dẹ̀ tí ó tún wà under, tó bá ti pé age of 16, in fact before 16, I can't remember because àwọn ọmọ mi ti dàgbà, wọ́n bá free pass náà fún wọn. Free pass ni wọ́n ti sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa apply ẹ̀ dẹ̀ apply ẹ̀.
Wọ́n dẹ̀ fún wọn ìwé àwa sì tó yẹ pé senior citizen ni wá. Mo ti ní freedom pass nísìn, mo kàn apply £20, mo fi apply. Tí n bá dẹ̀ ti apply báyẹn, kò síbi tí mi lè lọ. The only place tí mi lè lọ ní Gatwick, because ìgbà tá travel mi lè lọ, kò dé Gatwick, but any other place ó débẹ̀. Ìgbà tá lọ sí Jersey, mo lò ní Jersey, tó yẹ yín.
Àgbọ́yé mà.
So ó yẹ kó ṣerú nǹkan báyìí sọ̀dà tó ń bá máa ti irú Èkó yẹn kó tẹ̀ kọ́kọ́ start lásìkò, because Èkó ní ojú gbogbo ilẹ̀ Yorùbá. Kó start níbẹ̀ yẹn, anybody tó bá ti fẹ́ ra, tó bá fẹ́ wọ bus, kó lọ ra pass, kó ra pass yẹn, one month ni. Ibi bàtẹ́ bá ra monthly, wọ́n máa fún yín ní discount. Tẹ́ bá ra yearly, wọ́n á fún wọn ní discount. So owó yẹn á máa lọ sí àpò ìjọba, kò ní máa bọ́ sọ́wọ́ àwọn èèyàn, kò ní sí agbèrò, kò ní sí conductor, kò ní sí gbogbo yẹn mọ́, so that kò ní sí a lè fọ ilẹ̀ wa mọ́. Òun ní ẹ̀gbọ́n mi sọ yẹn tó sọ pé wọ́n pààyàn kan síbì kan, up to today wọn ò dẹ̀ mọ, kò sẹ́ni kankan tó ṣe nǹkan kan sí.
Kò sẹ́ni tó gbọ́ nǹkan kan mọ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ni tó gbọ́ nǹkan kan mọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹjọ́ wa ta lè rò lórí bíbá yìí náà, kí ìlú wa kó lè dáa ni.
Bẹ́ẹ̀ni.
Kí ìlú wa kó lè dáa ni, because bá ṣe ń pariwo tó, kò sí kankan tó tẹ̀ fi tó fi dùn wá nínú, kò sí kankan tó fi ta fi lè rí pé ok, ọjọ́ ọ̀la wa máa da. Kò sí transportation, ẹ̀ lè ṣe ọ̀nà, kò sí oúnjẹ, kò sí omi, kò sí no security, no light, nothing, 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 nothing for the citizen. It's really sad o. Ṣé mo pé nǹkan kan ṣẹlẹ̀ sí one of àwọn èèyàn mi ní Ìbàdàn? Wọ́n ní àwọn gba, kí lorúkọ àwọn darandaran yẹn, darandaran, wọ́n lọ gbà wọ́n sílé. Ṣé mo pígbà tó ń dẹ̀ sùn, ẹ wo, ẹ jẹ́ kí everybody ṣọ́ra o, ẹ ṣọ́ra àwọn tẹ́ ẹ máa gbà sílé àsọdẹ o. Wọ́n nígbà tó ń sùn, bí àwọn bíi 10 lọ wọlé, tó bẹ̀rẹ̀ sí ní yìn wọ́n níbọn. Ṣé wọ́n fọ́ ìkan nínú wọn ní ẹsẹ̀? Wọ́n fi ìbọn fọ́ gbogbo ẹsẹ̀. Ọlọ́run ló yọ gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn. Àwọn tó dẹ̀ gbà sílé ni tí wọ́n ti mọ ìlànà àti gbogbo bẹ̀ yẹn. Tí ẹ jọ tó lọ́run, níbo la fẹ́ gbélé yìí dé? Ẹ ṣọ́ra àwọn tí wọ́n máa gbà sílé ẹ jọ̀ọ́ tó lọ́run o. Àwọn tí ò bá gbélé yẹn láti ẹ̀gbà wọn mọ́, ẹ jọ̀ọ́ tó lọ́run, ẹ má gbà wọ́n mọ́, ẹ má gbà wọ́n mọ́. Ọlọ́run a máa fi ṣe ìṣọ́ wa ní ibi gègé ń pọ̀nà o. Ṣé lọ́ọ́ tún máa sùn nínú ilé ẹ̀kọ́ tó fọrùn rán ni? Ẹ ìró tá à ń gbọ́ nínú yẹn kò dáa, honestly. Kò sépo, kò sómi, kò síná. Ẹ ṣàánú wa, ẹ̀yin ìjọba Tinubu, ẹ ṣàánú wa. Ṣèyí Mákindé, Ọ̀yọ́ State, Lagos State, Ondo, ẹ jẹ́ ká máa pariwo, káwọn Yíbò náà pariwo, káwúsá náà pariwo. Haúsá wo mo tẹ̀ ń sọ? Ṣé Haúsá ni? Ṣe bá wà Haúsá la wà tẹ́lẹ̀? Káwọn Haúsá pariwo, because àwọn Fúlàní làwọn darandaran tó ń pààyàn. Káwúsá náà pariwo. Tí gbogbo wa bá pariwo, bóyá àwọn ìjọba ìyá tẹ̀ ṣe nǹkan kan. Ẹ kó jọ tó lọ lọ́hùn. Àwọn èèyàn ń kú gan nílùú yẹn, àwọn èèyàn ń kú seriously. Èèyàn lè jáde kó wọlé láyọ̀. Ẹ wọ, ẹ máa bí tó bẹ jẹ́ kí fẹ́ràn mi láyé. God bless you. Ó dà kó rọrùn lásùn. Ẹ bá mi ká láti o.
Orí adé QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ orí adé, orí adé QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH.
Ẹlú, ẹ káàbọ̀ sórí ètò.
Ayé bọ̀bọ̀, jẹ́ ń gbọ́ mi o.
Ẹnjìníà ti wọlé sórí ètò, à ń gbọ́ yín dáadáa torí gbogbo machine yẹn ó dúró dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Ẹ kú àfọmọ ènìyàn ṣe.
Yes sà.
Pẹ̀kẹ́ lè fún mi ní good report. Táwọn mẹ́sìn yẹn ó dúró dáadáa.
Ó dúró dáadáa, a dẹ̀ ń gbọ́ yín dáadáa.
Ẹ gbọ́ngàn ni mo rí sí níbẹ̀. Ẹ bá mi kí Aláàjì tẹ̀síwájú Aláàjì wa.
Ẹ ṣeun sà. Yes sà.
DJ Bajé.
Bàbá.
Àdùkẹ́ Akéwì, mo kí gbogbo yín o.
Yes, sir.
Gbogbo lẹ́yìn sà.
Ẹ báwo ni nǹkan o?
Ọpẹ́.
Ayé bọ̀bọ̀.
Yes sir.
Apology mi rèé. Mo wà lórí ìdọ̀bálẹ̀ pẹ̀lú greeting tí mo send sí yín yẹn. Is old greeting, is old greeting. Apology mi, ẹ bá mi gbà wọlé.
Ó dà sà.
Ẹ jọ̀ọ́.
Yes sir.
Ẹ foríjì mi.
Yes sir.
Ẹ fi ẹ ṣeun. So mo kàn ṣe sáré wọ program.
Bẹ́ẹ̀ni.
Mo sáré sáàkì fún greeting mo ti lò tẹ́lẹ̀ pé kí n sáré send ẹ̀. Mo ti wá wò pé kò ń ṣe tànà tí mo send ni. So ẹ ṣeun gan.
Ẹ ṣeun sà.
Ayé bọ̀bọ̀ o.
Yes sir.
Ṣé ẹ rí, mo fẹ́ ká mọ kinní kan.
Ok sir.
Mo fẹ́ ká mọ kinní kan. Ṣé ẹ rí, ayé kò tọ́, ayé kò tọ́ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan-an.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Mo fẹ́ kí Ayé kò tọ́ lẹ́yìn ni. Ayé kò tọ́ ti sọ ní ìfẹ́ pè tẹ́lẹ̀, ọmọ kan fẹ́ tan ìmọ́lẹ̀ méjì kan sínú ọ̀rọ̀ yẹn. Nítorí kan tí mo fẹ́ ṣí láṣọ gan, ayé kò tọ́ ti ṣe ìtàn pátápátá. Ṣé a lè máa bá a lọ báyìí ṣá nílùú Nàìjíríà, nílùú Èkó yẹn?
Torí gbogbo ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ̀mí wa ta káìtì ni.
À ń sọ̀rọ̀ Bàrúwá, à ń sọ̀rọ̀ Òdodo ọ̀rọ̀ ni, kò ń ṣe pé bóyá pé wọ́n ń fẹ̀mí wa kàkà yìí. Ní ìgbà tí olórí union máa dìde tó dẹ̀ máa sọ fún ẹ pé wọ́n gbé Abúlé Ẹ̀gbá sí Yànà Pàjà, pé kán gbé ní 500, wọ́n gbé ní 700, wọ́n dẹ̀ ṣe máa gbé nìyẹn. Ǹjẹ́ bìlí pé bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yẹn, gbogbo àwọn boys tó ń mú báírò lọ́wọ́, tó ń mú mákà lọ́wọ́, tó ń fi máàkì mọ́tò kankan, bí mọ́tò kan bá dé bus stop nísìnyí, tó bá má ṣe break, térò kan bá bọ́lẹ̀, térò kan bá wọlé, àwọn agbèrò yẹn dẹ̀ máa gba owó yẹn lọ́wọ́ ẹni yẹn, lọ́wọ́ dírẹ́fà yẹn. Ẹ wá wo àìmọye bus stop tí mọ́tò yẹn máa má ṣe break tó máa gbèrò, bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe máa gba owó yẹn. Owó wo ni dírẹ́fà fẹ́ mú lọ sílé family? Owó wo ni dírẹ́fà fẹ́ fi deliver? Tí mọ́tò bá bàjẹ́, ó nà mọ́tò yẹn, ó ní èyí tó máa béèrè lọ́wọ́ dírẹ́fà pé òun clutch tó máa ṣe brake. Tí ǹjẹ́ tó fèsì ló kan ó nà gbogbo owó yìí ní gbogbo àwọn ẹni tí olú ọmọ Bàrúwá wọ́n ti gbà, wọ́n ti rán àwọn bọ́ìsì wọn tán ní kíkan gbà. Ṣá lè máa bá a lọ báyà, lè máa bá a lọ. Ẹ wò látòrí olórí wọn kan tí mo ti mọ̀, Sáúlà, lọ́dún tó ń kó ìbọn tán wá pa mọ́lé.
Bẹ́ẹ̀ni, tọ́ àpamọ́lé.
Ìbọn ọ̀ràn Sáúlà.
Bẹ́ẹ̀ni.
Ìbọn àá níjẹ̀bàjẹ́.
Bàbá.
Ọ̀rọ̀ yìí ẹ̀ lè nípa ẹ̀mọ̀ nípa ẹ̀.
Mo wà ń bẹ.
Wà lẹ́kọ̀ọ́.
Mo wà ní Yànà Pàjá gbà yẹn, mo wà ní Yànà Pàjá, Òkè Odò mo ti lọ school.
Ẹ wo ẹ òkè òkè lẹ́tí lọ sí skul.
Bẹ́ẹ̀ni sà.
Kọ́lọ́ tó ń bọ̀ jọ ogún ọgbọ́n ìmọ̀ àti òye fún gbogbo yín pátá nínú stúdíò yẹn.
Àmín sà.
Ẹ wọ́n ṣe pa Sálà ní ìfọ̀n náà nǹkan ṣù. Wọ́n dẹ̀ ṣe wá pa Sálà ńgbà yẹn náà. Lagos State government kò ní àsìkò yẹn kò lè sọ fún òun mọ́wọ́ nínú ẹ̀. Nígbà tí ó bá ń ṣe wípé Ọlọ́run padà kó sínú wọn, èyí táwọn wí kọ́lá sì máa sọ ẹni tí olú ọmọ pẹ̀lú Bàrúwá, wọn á ti wá bí kú ti ṣe máa pa ara wọn. Bọ̀dọ̀ wọ́n ti padà jókòó, wọ́n ti bá wọn padà tó ni. Kò kùn wọ́n lóorùn, òdodo ni mò ń sọ fún yín. Ayé bọ̀bọ̀. Kò kùn wọ́n lóorùn, wọ́n mọ bọ́n ṣe múra wọn balẹ̀. Wọ́n bá sà láàrin ara wọn, wọ́n bá ti fọwọ́ ràn wọ́n á lọ bá gọ́vnà. Sórí ohun tí ò lè dìlífà fún ẹ, èmi á dìlífà fún ẹ. Wọ́n mọ bọ́n ṣe máa mú un balẹ̀. Irú àwọn yẹn la wá ní pé kí Nàìjíríà kú dáa kí. Hello, hello.
À ń gbọ́ yín bàbá.
À ń gbọ́ yín bàbá.
À ń gbọ́ yín, àwà pẹ̀lú yín.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹnjìníà.
Irú yẹn la wá ní pé ká jókòó. Irú yẹn la máa wá ní pé ká jókòó pé Lagos State fẹ́ dára, Nàìjíríà fẹ́ dára. Ẹni tí olú ọmọ tá à ń sọ yìí, ìgbà tó lépa ọba títí tọ́ba ọ̀bọ sí lọ́wọ́, wọ́n ti ń to gọ́vnà fún ọ̀rẹ́dì o. Wọ́n ti ń to gọ́vnà fún.
Bẹ́ẹ̀ni.
Ok, kò tí ì wọlé chairman kó jókòó tán pátápátá. Ọmọ bíbí inú ẹ̀ ó ti ń sọ fún wọn lẹ́kọ̀ọ́ wípé àwọn làwọn ní Nàìjíríà, àwọn làwọn ní Lagos State. Òun náà ṣe ní Yorùbá ṣe ní pé ẹyin ní ohun tó bá ti bọ́lẹ̀ tán Èkó.
Kò ṣe kó o.
Ta ló lè ṣe ìjọba nílùú Èkó tó lè dàbí Fáṣọlá?
Fáṣọlá.
Ní ìtí rẹ ni tó lè ṣèjọba tó lè dàbí Fáṣọlá mọ́ nílùú Èkó. Nítorí pé ẹ bàbá jáfe mi síbẹ̀, gbogbo nǹkan tó bá jáde jẹ́ máa dìlífà fún ẹ, ṣá máa fún mi ní ṣéǹjì títí èmi. Òun ni Sanwó-Olú ń ṣe lọ́wọ́ yìí. Òun ni Sanwó-Olú ń ṣe lọ́wọ́. Ambode tó gbọ́n mọ́ wọn lọ́wọ́, nítorí Ambode jọ ṣèjọba ni òun àti bàbá Tinubu. Ìgbà tí Ọbásanjọ́ tó ya wèrè mọ́ Tinubu lọ́wọ́, Ambode ló pe Tinubu wípé arákùnrin, jókòó. Bí Ọbásanjọ́ bá ní pé allocation bá ní wọlé wa nílùú Èkó yìí, a máa generate owó. Ambode ló generate owó, òun ló fi ọ̀nà hàn Tinubu, òun ló fi ọ̀nà hàn Tinubu. Mo wà ní Èkó, mo mọ gbogbo bí nǹkan ṣe lọ́gbà yẹn. Wọ́n generate owó. Ẹ wòye billions of naira tí Èkó ní Lagos State governor Èkó tó ní lọ́wọ́ Ọbásanjọ́ gbà yẹn. Tó bọ́ kọ́kọ́ gba 10 billion, ìgbà tó tún yá, ó tún gba 10 billion lọ́wọ́ Ọbásanjọ́. Àríṣẹ́ tó ń fi ṣe o. Ìgbà tó yá, wọ́n tún Ọbásanjọ́ tó ń release 10 billion fún 11 billion tó kù. Tinubu ti kó níbẹ̀ tí Ọbásanjọ́ kó tó release ẹ̀ fún o. Kò sí lórí síìtì mọ́, wọ́n jọ ṣàpápín ni. Ṣẹ́gbọ́n?
Àgbọ̀yé sà.
Even gan, 10 billion tó sọ fún Tinubu lẹ́ẹ̀mẹ́ta, iṣẹ́ wo náà fi ṣe? La nítorí Fáṣọlá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ayé kò sọ ṣe sọ mi ìparọ́. Ó fi ìmọ̀ sílẹ̀ nítorí lọ́ọ̀yà ni bàbá ẹ̀ sáàndì ó tú wọn lọ́rùn. Tó bá máa ṣe léyìí, òkú ló máa fi sí ẹ̀jẹ̀. Ó dàbí ẹ̀mí gan lọ, mo lọ sí Kútọ́nù tí mo lọ gbé mọ́tò tí mo sọ̀kalẹ̀ sí Wọ́kúé Road pé kí n bá a lọ, wọ́n mú mi. Mo fi mú kàtà òfin Èkó ńgbà yẹn. Ìdọ̀ ni mo sọ fún un. Bí Ọbásanjọ́ bó ṣe ní pé former governor ló ń jẹ́, ṣé kò fi mú, kò fi ojú, kò fi kàtà òfin lọ́wọ́ Fáṣọlá ni? Hello.
À ń gbọ́ yín sà.
Àgbọ̀yé.
Ìjẹba jẹ́.
Bàbá.
Ẹ̀ ń gbọ́rọ̀ mi.
À ń gbọ́ A wà pẹ̀lú yín.
À ń gbọ́ yín sà.
Dírẹ́fà Ọbásanjọ́, àwọn tẹ́lá dírẹ́fà Ọbásanjọ́ tí wọ́n load màálù tí wọ́n ti pa, ẹlẹ́dẹ̀ tí wọ́n ti pa, tí wọ́n kó sínú frozen trailer, wọ́n sì lè pa wọ́n tó àwọn frozen trailers yẹn tó máa fi ń kó turkey. Ọ̀tọ̀ lèyí tó máa fi kó turkey, ọ̀tọ̀ lèyí tó máa fi kó màálù, ọ̀tọ̀ lèyí tó máa fi kó ẹlẹ́dẹ̀.
BRT road, tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Tí Fáṣọlá tó sì trailer Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé Fáṣọlá release ẹ̀?
Kò release ẹ o.
Ẹ mọ iye ọjọ́ tí Fáṣọlá ṣe tó fi order àwọn last man tó sọ fún ipò gbọ́dọ̀ park trailer yẹn. Ọbásanjọ́ máa fi ọ̀pá lẹ̀, ó wá sẹ́kọ̀ọ́, ó wá sẹ́kọ̀ọ́ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Bàbá Fáṣọlá ṣe iṣẹ́ sẹ́ bó ṣe yẹ kó ṣe iṣẹ́. Ẹ bá wa tì í, ẹ já rọmi sí ká bá wa tì í ní gbogbo governor tó ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ambode ló fẹ́ ṣiṣẹ́ bí Fáṣọlá. Tinubu dẹ̀ jẹ́ kó ṣiṣẹ́. Ó fa Ambode yìí kúrò níbẹ̀ nítorí Ambode ò ready láti máa deliver sínú àpò Tinubu. Mo ti mọ ìjọba Tinubu láti 1992 nílùú Èkó, kó pawó sápò ara ẹ̀ ni. Ẹ wá ríbi tó tún fẹ́ bá mú wọn lẹ́kọ̀ọ́. Bàbá wà l'Àbújá, ó ń da Nàìjíríà rú. Ó fẹ́ gbé Ṣèyí síbẹ̀ nísìnyí, kí Ṣèyí kó tún máa dà wọ́n lágbòdà síná nílùú Èkó.
Nílùú Èkó.
Má ṣe tiẹ̀ l'Àbújá fún gbogbo Nàìjíríà, sílùú Èkó a máa dà wọ́n lágbòdà síná. Fọláṣadé tó jẹ́ ìyálọ́jà, òun ṣe tiẹ̀ níbẹ̀. Ìran Tinubu, bó tiẹ̀ jẹ́ pé bàbá yá orúkọ yẹn jẹ́ ní, ṣé ìran Tinubu náà ní pé kí Nàìjíríà
Kí Èkó wá sìn.
Ṣé ìran Tinubu, ìran bàbá Tinubu, Bọ́lá Tinubu náà ní kí Nàìjíríà citizen kó wá sìn ní kó dá wa lóhùn? Èyí Sanwó-Olú, Wùnmí ló ń control Sanwó-Olú, Wùnmí ló ń bàbá Tinubu. Ṣé Wùnmí ní agbára ju Nàìjíríà president lọ ni?
Ọ̀gá o.
Ṣé Wùnmí ní agbára ju Sanwó-Olú lọ ni? Wọ́n instruct Wùnmí láti court, wọ́n fún un ní pépà kó lọ ṣe DNA. Wùnmí dẹ̀ yarí pé òun ò lè ṣe DNA.
Orílẹ̀-èdè tá a bára wa nìyẹn.
Dájúdájú Wùnmí lágbára ju Nàìjíríà president lọ, Tinubu. Dájúdájú Wùnmí ní agbára ju Sanwó-Olú lọ.
Ìgbésí ayé wo là ń lò iná? Ẹ bá mi tì í, ẹ jẹ́ àrọ̀ mi sí kẹ́ ẹ bá mi tì í ní gbogbo gómìnà tó ń lò ní Èkó. Ṣé wá rí ọlọ́ọ̀bá nìkan ṣo ló lè gbà wá lọ́wọ́ àti agbèrò àti state chairman àti NURTW president? Ó lè gbéwìrì jàgùdà ní gbogbo wọn. Kò sí kan ṣo tó rẹ́dì láti jẹ́ kí Nàìjíríà dára, láti jẹ́ kí state dára. Ẹ má jẹ́ àpárọ̀ fúnra wa. Ojú ló ká wọn mọ́, wọn ò bá ti para wọn, but wọ́n ti bá wọn sọ ipe tó bá ti ṣe kó jáde kúrò ńbẹ̀ kí mi kò bọ́ sí. MC Olúọmọ kò jẹ́ èèyàn ipe bóyá pé ó lè sàn lú Èkó, bóyá ó lè sàn Nàìjíríà, nítorí kò ń ṣòwò kékeré náà rí o. Tẹ́ ẹ bá bọ́n ṣe máa ń bílà owó bisabisa bí ọmọ Sàṣù yìí bó ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ ni wọ́n ń bìzà.
Ẹ bá ní bọ́n ṣe máa ń bìsàbìsà owó, bìsàbìsà owó aráàlú, owó tó yẹ kó fi ṣe road, owó tó yẹ kó fi kọ́ hospital láti inú agbèrò, kò ń ṣe kékeré owó ló ń wọ ọbẹ̀ o. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Owó tó yẹ kó fi kọ́ hospital, kó fi kọ́ school fún àwọn ọmọ yàn, àwọn ọmọ wa, kó fi ṣí ọ̀nà léèdè, state chairman kó máa lọ sílé bíi ₦10 million léèdè, 15 million léèdè. Àwa ni pé kó dáa.
Ẹ ṣe gan.
Wọ́n ní àwọn tó ń ṣiṣẹ́ fún, wọ́n ń ṣiṣẹ́ fún Nigeria president, wọ́n ń ṣiṣẹ́ fún Nigeria governors. Ọlọ́run á dáa, àdúgbò wọn kọ́ Ọlọ́run ọba lọ́wọ́.
Ẹ ṣe gan sir.
Ẹ ṣeun gan o, ẹ máa bí ètò lọ. Ọlọ́run bá gbàdúrà, ẹ bá mi kí ìtẹ̀síwájú àlàyé.
Yes sir, wọn á gbọ́ sir, ẹ ṣeun sir.
Ìdọ̀bálẹ̀ borí adé, borí adé, QH rédíò, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH rédíò tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti
Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò Agége Lọ̀gáwà.
Ah.
Àwa ni ẹ
N fẹ́ gbọ́ wìrìwìrì lálẹ́ yìí.
Wíríwìrì, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà, ẹ kú ètò sà.
Ètò ni ẹ sà.
Àwa nìyẹn bàbá.
Kí everybody, mo kí aláàjì náà bẹ̀.
Ògbólé ń kí.
Mo kí gbogbo family kí lápapọ̀.
Yes sir.
Ojú òkùnkùn ní tiwa ní àjèjì.
Àmín.
Ẹ rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ MC àti Bàrúwá.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ union ò ṣe dá sí.
Bẹ́ẹ̀ni.
Ẹgẹ́ ọ̀rọ̀ union ò ṣe dá sí rárá rárá. Ó ti rí bẹ́ẹ̀ wọ́n bá ní kó máa dá sáwọn union, ọlọ́run ayẹ kéèyàn jẹ̀bi. Ọ̀rọ̀ union kò ṣe dá sí. Bẹ́ẹ̀ni, ṣé rí tábánikà wò dáadáa gẹ́gẹ́ bí nǹkan tí tíjọba sọ pé iṣẹ́ tí
MC.
MC ṣe òun ló jèrè ẹ̀. Ẹ̀rọ sàn òótọ́ ni, iṣẹ́ tó ṣe ló jèrè ẹ̀, because ó ní àwọn iṣẹ́ tó ti ṣe fún bàbá, tó ti ṣe fún bàbá sẹ́yìn, tó ti ṣe sẹ́yìn gan tó ti rẹ̀, so iṣẹ́ yẹn ló jèrè ẹ̀ nísìn. Ní kò yẹ kí wọ́n fún un ní táìmù tó gbé kí tó gbé Sanwó-Olú síbẹ̀ yìí àbí MC síbẹ̀ yìí, kò yẹ kó gbé síbẹ̀. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe tó ti yẹ.
Àgbọ́yé.
Bàrúwà gọ́gọ́gọ́ ló ní táìmù yìí tó ti yẹ yín, but wọ́n mọ̀ pé tí àwọn bá ní pé òkè o, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé election bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti yẹ yín, then tí MC ó dẹ̀ ní Àbújá, ó ní Àbújá, ọkọ̀ ẹ̀ balẹ̀ torí Àbújá yẹn ló ṣe fi second time tó yẹ kó lọ ní Èkó fún chairman náà.
Chairman.
Torí Àbújá yẹn ló ṣe ju second time yẹn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti yẹ yín, torí Àbújá yẹn ló ṣe ju second time yẹn lẹ̀ kó tó di wípé Àbújá yẹn ò bọ́ sí i. Tó ti yẹ, wọ́n rò pé kí làwọn lè ṣe fún tí wọn ò bá nǹkan tó ṣe yìí, tí wọn ò bá tètè ṣe kó tó di next election, dàbọ̀ pé next election ti gbé tán.
Bẹ́ẹ̀ni.
Tó ti yẹ, taná máa lò, taná máa lò. So tó bá pè kò ní dá wọn lóhùn. Nǹkan tí bàbá ṣe tó ṣe tó àárín ẹ̀ ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni, because tí ò bá ṣe nǹkan tó tí bàbá ṣe láàárín yẹn nìyẹn, ẹ má jẹ́ parọ́ fún yín, ìjà máa ṣẹlẹ̀ gan.
Wọ́n dẹ̀ pa, wọ́n para wọn gidi gan. Ẹ gbàgbé, wọ́n para wọn gidi gan. Bàbá mọ̀ nǹkan tó ṣe tó ti Bàrúwá tó yọ kúrò rẹ̀ tó fi TMC sí, ó ti yẹ wọ́n ti gba ọ̀nà míì fẹ́tù Bàrúwá, because tó o bá fẹ́tù ẹ̀, ẹgbẹ́ ẹ gbàgbé ọ̀rọ̀ yìí náà là ń sọ yìí.
Àgbọ́yé.
Ikú ni. Ẹ wo Sáúlà, nígbà Sáúlà, ṣé ẹ fẹ́ sọ fún mi pé kò sọ́wọ́ ìjọba nínú ikú Sáúlà ni? Ẹ fẹ́ sọ fún mi pé kò sọ́wọ́ ìjọba ni? Ìgbà tí Sáúlà wà ìjọba, ìgbà tí Sáúlà wà ìjọba, ẹ jọ̀ọ́, sáwọn àwọn èrò, ṣé wọ́n suffer? Àwọn onímọ́tò, ṣé wọ́n suffer? Ẹ jẹ́ sọ fún mi. Ó ní iye ticket tó ń jà ní term MC. Ẹ̀gbọ́n, ticket tó ń já láti Ṣàngó ní Oṣòdì, ẹ má jẹ́ parọ́ fún yín, all bus stop tó wà ń bẹ̀, gbogbo ẹ̀ ló ń já ticket, gbogbo ẹ̀ ló ń gbowó.
Ah ah.
Kò tí ì pẹ́, kò tí ì pẹ́, kò tí ì jìnnà tí wọ́n jà, tí àwọn ẹni oní ẹtí tí wọ́n bá àwọn union ẹ̀, tó bá àwọn agbèrè yẹn, tó bá wọn jà, tíjà ẹ̀ le gidi gan, ìjà ẹ̀ le tí ò ṣe kékeré. Nígbà tó PMC tó máa bèrè lọ́wọ́ pé kí ló fa ìjà kìnnìkan kìnnìkan, wọ́n nítorí owó ticket, because owó táwọn onímọ́tò ń já fún ticket, owó yẹn ti pọ̀ jù. Ó lò náà ń pa. Ìgbà tí MC máa sọ̀rọ̀, ó láwọn ò mọ nǹkan kan pẹ̀. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin àgbèrò àti onímọ́tò ní ìgboro Èkó tí MC máa mọ̀ pẹ̀ láyé yìí, ó máa lóun ò mọ̀ pẹ̀ ni. Ó máa lóun ẹwò yìí tó tún jà ní Èkó ńgbà yẹn, tó jà ní Èkó nígbà tó pè, tó bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, ó lóun ò mọ nǹkan kan pẹ̀. Bóun pe chairman, òun expect kí chairman ẹ̀ kí ẹ local government chairman àbí kí lórúkọ ẹ̀ tó wà ń bẹ̀ kó pe òun ná, kóun tó mọ nẹ́ẹ̀sì. Ó péré ń chairman náà gbèrò nígboro Èkó, wọ́n dẹ̀ ń jà bí kan, wọ́n para wọn lọ. Ó ṣe àwọn sọ fún mi pé òun ṣe àwọn expect kí chairman tó wà ní ibẹ̀ yẹn ní local government yẹn kó pè ẹ́ ná before kó tó mọ nǹkan tó yẹ kó ṣe. Tí yẹn ò bá pè ẹ́, ṣé wọ́n mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe? Tí kò mọ nǹkan kí ọ̀wọ́ mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ṣé ẹ rí MC tó gbé àgẹ̀ chairman kìnìkan, president kìnìkan lé lọ́wọ́? Ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣé nǹkan tó máa fi ojú àwọn onímọ́tò rí, nǹkan tó máa fi ojú ẹlòmíì, ókè ó wà ń chairman lásán, ẹni tó ní mọ́tò méjì, tó ní mọ́tò mẹ́ta, ó ti ta mọ́tò, kò dání, kò sẹ́ni tó ní mọ́tò mọ́. Onímọ́tò mẹ́rin, onímọ́tò márùn-ún, ó ti ta mọ́tò ẹ̀ tán. Torí kíni? Torí wàhálà gbèrò ni. Máa jírò lẹ̀, wọ́n ti bù ẹ́ so mọ́rì, wọ́n ti bù ẹ́ so. Nígbà Sáúlà, èmi náà mo sì jẹ́ nínú àwọn tó ń bá Sáúlà ṣiṣẹ́, mo jẹ́ kan nínú àwọn tó ń tẹ̀lé ẹ̀. Ńláńlá kílà ọmọ láró ni máyà gbóná ya wèrè gan. Mo jẹ́ kan nínú àwọn tó ń tẹ̀lé ẹ̀ kiri. Tó bá yẹ pé lọ́lá òkú tí lọ́lá sì wà láyé mi ò, kí ni mo bá, kí ni mo wá di dírẹ́fà, kí ni mo wá kiri? Agbèrò gan lèmi gan máa ṣe bọ́ ńláńlá tó kú ni. Ẹ̀ka lórí àga ní Agége, káàkiri káàkiri, ẹni garage tá a fẹ́ lọ gbà, àdáni, kò sọ́rọ̀ election, àdáni. Òun mo fi sọ fún pé ìjà union, ọ̀rọ̀ union ṣòro dá sí. Ọ̀rọ̀ union ó ṣòro dá sí. Òdodo mo sọ fún yín, ọ̀rọ̀ union ṣòro dá sí.
Ẹ ṣeun sir.
Àjọ la fi ń léra wa kiri. Tí ìbá ṣe pé bóyá pé nísìnyí irú ẹni tó wà bẹ́ẹ̀, wọ́n mú sóṣù mi bá ti sẹ́ẹ̀tù Bàrúwá, wọ́n dẹ̀ ti wá ìgbọ̀n kan tó máa ṣe sọ̀rọ̀ ẹ̀, òun ló fi gbójú. Tí ò bá ṣe yẹn, ẹ gbàgbé, àwọn èèyàn máa, ẹ̀mí máa sùn. Ọ̀rọ̀ union là ń sọ pẹ̀lú ẹ̀mí máa sùn. Ẹni tí tó jẹ́ pé àwọn union tó jẹ́ pé àwọn náà máa sọ fẹ́rù, àwọn náà máa sọ fún ní mọ́tò nípa iye báyìí ni kò gbé mọ́tò. Tó o bá ti wọlé, wọn ò lọ nìyẹn. Tó ní mọ́tò bá lówó yẹn ti pọ̀ jù, sẹ́yìn lọ ra mọ́tò fún mi ni kíní kan, wọ́n ní kò kà wọ́n. Tó o bá gbé níye kan, iye bá la máa gbà lọ́wọ́ ẹ̀. Wọn ò jẹ́ bí ẹni kó má sọ. Tó o bá san, wọ́n ti wá mílíọ̀nù ẹ̀ dànù, wọ́n ti yọ gbogbo nǹkan tó wúlò lára mọ́tò ẹ̀ dànù, wọ́n máa bá mọ́tò jẹ́ fún ẹni. Ó di dandan kó sán ni kó tó move.
Àdàlà níjọba.
Bẹ́ẹ̀ni. Tó kí làwọn ìjọba ṣe sí? Wọn ò rẹ́ni fi ṣe.
Wọ́n wò wọ́n lọ ni. Nígbà tó kú jẹ́ pé àwọn tó ń lò náà nìyẹn. Láti sọ àtọ́sọ fáwọn làwọn ní Nàìjíríà. Wọ́n tọ́ ni àwọn náà ní Nàìjíríà because ìjọba ọmọ ọ̀tá là ń ṣe é sìn. Bẹ́ẹ̀ ni, ìjọba ọmọ ọ̀tá ni. Kò sí pé bóyá pé kinní kan ìjọba ọmọ ọ̀tá là ń ṣe. Ẹ gbàgbé pé òṣèlú pé kinní kan ìjọ òṣèlú alágbádá, òṣèlú ìjọba ọmọ ọ̀tá lélẹ́yìí o. Kò ń ṣe ó yẹ lẹ́yìn ó lè ju ológun gan lọ. Ẹ gbàgbé, ó lè ju ìjọba ológun gan lọ. Ìjọba tá wà nú èyí ó lè ju ìjọba ológun lọ. Ẹ̀yin máa wò ó, ṣẹ̀gbọ́n ti jókòó síbẹ̀, ẹ máa wọlé lọ́wọ́ abẹ̀rẹ̀ sí gbé mọ́tò. Tó bá máa sọ wọ́n lówó epo tó wọ́n ni, tó bá máa wí wọ́n lówó epo tó wọ́n ni. Láti Ìyànà Pàjà dé láti Abúlé Ẹ̀gbá dé Ìyànà Pàjà, sọ́fẹ́ wo ọfẹ́ lo 1 litre tán ni? Sọ́fẹ́ lo 1 litre ni? Sọ́fẹ́ lo 1 litre ni? Ẹ máa wọlé tó máa gbé wọ́n lè ní five, ok, tó tí bá ní kó máa gbé 500, àwọn fi 500 sórí ẹ̀, wọ́n ní 1,000. Tẹ́ ẹ bá ń lọ, tẹ́ ẹ bá ń lọ ìbò, wọ́n lè ní 700 or 800. Tó o bá lọ kó o bọ́lẹ̀. Ẹ máa wò ó, kò dẹ̀ ní sí nǹkan tó àrùn tó bá máa pariwo alóhùn ọmọ kankan pẹ́. Nǹkan tó máa sọ nìyẹn. Gbogbo tiẹ̀ láyé ẹ̀ ní tì kọ́ máa pààrọ̀ lọ lójú ẹ̀rọ ẹ̀. Kọ́ ní mi ò mọ kankan, mi ò gbọ́ ní tì, mi mọ kankan pẹ́. Mo ti ní kọ́ lọ ṣe investigation, mo ti ní kọ́ lọ ṣe investigation tó bá ṣíwọ́ lórí nǹkan tó máa sọ nìyẹn. Olórí burúkú gbọ́mọ̀ kọ́ náà máa yọ wá kúrò ńbẹ̀. Kí lọ́lọ́run máa yọ? Ọlọ́run ti lẹ́nu láti yọ wá because Ọlọ́run ti gbèjà wa gbà. Àwa ló kù káwa ṣe kí ni, káwa jà fúnra wa ló kù because Ọlọ́run ti jà fún wa.
Ẹ ṣeun sà.
Ọlọ́run ti dúró wò wá rọ̀ pé èyí tó kù kù jà wọ̀ wá. Àwa ló kù tá a máa mú ọba ṣe máa gbára wa kúrò nínú wàhálà tó wà nílẹ̀ yìí. Ó tán, ó dàbọ̀ sà.
Ẹ ṣeun sà.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Ó dà pé ibi tá a bá dé yìí, ó dà pé a máa dágbére torí pé àsìkò ti tó láti máa lọ. Ẹ̀yin tí ẹ bá rò pé ẹ sì fẹ́ dá sétò, ẹ jẹ́ ká máa sọ gbẹ̀dẹ̀ àárọ̀ ọ̀la ẹ lágbára Ọlọ́run. Ẹ bá mi dá látàpá mi.
Ìlàgbà ìjà. Ọkọ̀ ṣoṣo lójó palọ́ tó ń jọba lórí ìrawọ́ ayé ti.
DJ Babs J, ibi tá a bá dé yìí, ó dà pé oníyẹn wa fẹ́ ṣe, ọlọ́bẹ̀ wa ó fẹ́ ṣe báyìí pé ká máa dágbére lé torí pé Ó wù wá kí a dojú bá lọ, ṣùgbọ́n àsìkò ti tó.
Àwa tá a jẹ́ náà. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀nà fún, òun fa ọ̀nà fún yẹn dẹ̀kẹ̀rẹ̀ táìmù ní lọ́dọ̀ tiwa. Ẹ ní bínú ni lágbára Elédùmarè lẹ ọba àjíkẹ́, ọba àjíkẹ́, lágbára Ọlọ́run, àwa la máa máa wá, ẹ̀yìn náà la máa máa dé bá lọ́la. Wìrìwìrì máa bọ́, ọ̀rọ̀ máa bọ́. Àwọn ètò wa, a ti sọ fún yín wípé ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, lágbára Elédùmarè, tá a bá ṣe ń dé lọ́la, àjẹkẹ́ mọ̀. Ẹ má gbé kúrò lórí ibi tó wà ní gbogbo ìgbà.
Bí àṣà lóyìnbó ní, "Don't change the dial."
Don't change that dial. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti ṣe tèní ìtàn, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba kọ́lọ́n fún wa lọ́la ṣe lágbára Elédùmarè. Ó dàárọ̀.
Látàpá bí ẹ á máa dágbére pé ẹ a kí gbogbo wa o, a kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí ẹ̀yin grandfather wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin grandmother wa, a kí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá o lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ náà ni a kí ẹ̀yin tí ẹ ó mọ̀ wò ní orí YouTube náà pé ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́ o. Ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní paná fẹ́ àárín gbogbo wa kó tó dìgbà tí àtúnjọ máa pàdé. A ó mọ̀ kí wa látàpá bí pé a ò ní tó ojú oorun dé ojú ikú, ibùsùn ọ̀hún ní dìbòjì, a ò ní lálàkàlà, àlàkàlà ò ní gbé wàdé ní ojú ìrànwọ́ ànírógùn káwọlé fẹsẹ̀ jẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo ata ń gbọ́ra wa kẹ́tíkẹ́tí báyìí lọ́la, a ò ní pẹ́ẹ́dì láti gbọ́ra wa. Lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n ní ilé iṣẹ́ ẹ̀ àti lórúkọ gbogbo pátápátá là ń kí wa. Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀wọ̀. Látàpá abẹ́yẹ àwọn kí wa pé eré o, eré kàbìtì, ó dàbọ̀.
Èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀ kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan Sínú jù lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.